Ṣẹbi sí ni ọmọ kan mi ẹni yóò dẹ́ṣẹ̀ ṣé yẹn lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ṣá kò lè ṣe é ṣe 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 ṣe. Ẹni yóò dẹ́ṣẹ̀ ṣé yẹn lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ṣá kò ṣe é ṣe. Ẹni dẹ́ṣẹ̀ ṣé yẹn máa lọ ní ìṣòro kọlọ́ tó bá àìtúbà ló lè fogun ó ṣe mí ọ̀hún bá mi o, báwo la ṣe fẹ́ báwo kọ́lọ̀ ń kọ́ ni yọ ni. Àjọ ń jẹ kàdé jọ máa mú kò máa mà pẹ́ kọ́ máa pa ni. Ó ń ṣe mí ọ̀hún gbà mí yọ, báwo la ṣe fẹ́ mọ̀ wọ́n? Mo lékun sí ẹ, ó léjò sí mi, mo finú tọ́ ẹ ó padà dà mí. Báyẹ̀ máa ti mí nìyẹn, ẹ̀wẹ̀nu lẹ̀kẹ̀ wẹ̀nu kọ́ ọ́ ní ìgbẹ̀yìn ọ́. Ẹni ò dẹ́ṣẹ̀ ṣé yẹn lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ṣá kò lè ṣe é ṣe. Ẹni ò dẹ́ṣẹ̀ ṣé yẹn lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ṣá kò ṣe é ṣe. Ẹni dẹ́ṣẹ̀ ṣé yẹn máa lọ sí ìṣòro kó lọ tó bá àìtúbà ó lè fogun ó ṣe mí òun bá mi o, báwo la ṣe fẹ́ mọ̀ wọ́n o, kọ́lọ̀ ń kọ́ níyọ́ ni. Ìfẹ́ òǹtọ̀ láyé kò máa ráfíjọ.
Àgóyá o, ìtàkùn inú igbó. Àgóyá ìbá aráyé.
Sorry. Yeah, má bínú pé mo dá ẹ dúró.
Bóò ni?
Fine.
Dára, kí ló tọ̀ wá ní àṣà?
Actually, mo busy díẹ̀.
Ah, o busy. Dára, ọjọ́ àti ṣe performance stage ní National Theatre wọn ti ń tó bọ̀. Ìwọ náà sì mọ̀ pé role tó ń ṣe, role tó wà prominent ni. And you know pé lines yẹ, the dialogues ó pọ̀ ntí ó gbèrú gidi ni wọ́n.
Okay. Màá wá.
Èmi tiẹ̀ ń rò báyìí pé bóyá àsìkò tí ọmọ iléèwé bá ti lọ sí school, kọ́ ọmọ wá sọ́dọ̀ mi kí èmi rẹ̀ ọjọ́ máa ṣe rehearsal tílé bá dá.
Tí gbogbo àwọn ọmọ school bá ti lọ sí school tán.
Yes.
Tí àwọn tó ń lọ ibiṣẹ́ náà tó ti gba ibi tí wọ́n lọ. Tí gbogbo ilé ti wá dá, kájọ á máa ṣe rehearsal.
Yes.
Ṣé nínú ilé àbí ìta?
Pálọ̀ ọ̀dọ̀ mi ni, èmi rẹ̀ ò ṣàṣẹ̀ṣẹ̀ jọmọ́ ṣe rehearsal pálọ̀ ọ̀dọ̀ mi. Ọ̀ṣà àwọn pé bẹ́ẹ̀ fẹ́.
Sheriff, ọ̀rẹ́ ṣẹ̀ wá yé mi ni. Màá máa rò ó. So tí má dẹ̀ ti rò tán, máa jẹ́ kó gbọ́, wá máa lọ.
Dára, ọ̀dà náà tí o bá lè wá sọ́dọ̀ mi, bóyá kó o ṣé ọ wà rehearsal lọ́tùnla.
Máa wá, ìyẹn better. Ṣó tiẹ̀ rí mi ìfẹ́ kí màámi gba ẹ̀mí báyìí kọ́ má ní àárọ̀ kùtùkùtù ni mo fi ń bọ́kùnrin sọ̀rọ̀, mi ìdẹ̀ tí ì ṣiṣẹ́ ilé kankan, so màá máa rí ẹ later, please.
Why tó ṣe ń ṣe gbogbo bó ti ń ṣe yìí ná? Dára, why are you sounding like you've never been to my house before?
I haven't.
Why are you sounding like we've never had sex before? Òun ṣe bíi pé I'm just demanding for sex. Mo ṣe ní kó wá ṣe rehearsal. Rehearsal nìkan ló ń bẹ lọ́kàn mi tí mo ní kó wá ṣe.
Mo ti gbọ́, máa wá ṣe. Please, after you.
Rò ó kó gùn o.
Thank you. Rehearsal nulẹ̀.
Ẹ jáde má fọkàn bá bọ̀ náà káwọ́ ẹni tó ń ṣe bí ìgbà mi.
Ojú ọjọ́ dúdú, ojú
Cut, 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 cut! Are you singing or talking?
I'm singing.
Ah. Ṣé orin ló ń kọ àbọ̀ ń sọ̀rọ̀? Then sing from the inside. Láti inú odò okùn rẹ wá, you sing from the inside. Are you ready to do it?
Yes, sir.
Àbí ká gbé fẹ́lómi kan ṣe?
Rárá, sir. Ìṣe.
Ń ṣe bí ẹ ti ṣe náà nù. Ó fi ọ̀dà tí wọ́n fi kunlé kun ẹnu ń ṣe. Ọ̀yá jàre, action.
Ojú ọjọ́ dúdú, ojú ọjọ́ ti dàrú. I've been waiting so long, I can find my love. Wherever you are, let me know.
Wait, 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 wait.
Is she smiling àbí ojú mi lórí bẹ́ẹ̀? Wọ́n lọ ní fèsì tí mo smile. Ṣé kí n gbá ọ lójú kó lè sunkún? Frown or cry. Ìfẹ́ rẹ lọ, ibo nífẹ́ rẹ gbà lọ? You have to interpret what they are singing. Ntí ń kàn ni wọ́n máa ṣe lọ́ interpret. Now start again jọ. Ojú ọjọ́, let's go.
Ojú ọjọ́ dúdú, ojú ọjọ́ ti dàrú. I've been waiting so long, and I can find my love. Wherever you are, let me know. 'Cause my heart is seeking for you. Ibo nífẹ̀ẹ́ mi gbà lọ.
Ṣé mi mọ káàsì wèrè tára rẹ̀ gan yìí? It's not even romantic at all. Bá a mú flower jàre. Wèrè jókòó bẹ́ẹ̀ kọ́ ọmọ wo tí wọ́n ṣe. Ta ló fà yín? Ìwọ ti kúrú, ó rí kó kúrú gbogbo. Bíládì wa. Ọ̀yá wà ń bẹ̀ kọ́ mú flower wà bá a ní ìsìn. Okay, now we pick up again. Orí yín. Nǹkan ṣe yín. Okay.
Bẹ́wúrẹ́ bá jẹ́ lọ, á padà bọ̀ wálé o. Bàgùntàn bá jẹ́ lọ, á padà bọ̀ wálé o. Ṣẹ̀bí lẹ́kọ̀ọ́ ń tàgbẹ̀, ṣọ́ọ̀hún lẹ̀yẹ mí kẹ́ o. Olómi olókùn lọ, dákun tètè wálé o. Kó wálé o, kó wálé, kó wálé, kó wálé o.
Dance, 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 dance. Dance. Ara wèrè gan ẹ pàtàkì. Ẹ nígbà tó. Ẹ irọ́ ibẹ̀ ó yẹ kó pàdé ẹ lóòótọ́, àmọ́ ṣé ò rí para rẹ̀ gan ni.
Stop, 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 just stop. Stop, jàre. Lọ́bù. Mi ì lọ́bù kankan tó ń fẹ́ rest. Joshua ti rest tán bá àbúṣe rest. Sorry. Hello, dear.
Hello, Lọlá. Báwo ni, baby?
Mo wà okay, wọ́n kọ́?
Níbo ló wà?
Ah, mo wà ní ọ́fíìsì.
Oh, okay. Èmi náà wà níta ọ́fíìsì ní báyìí. Máa bọ̀ wá yọjú sí mi.
Mo mi sí ní branch office, mo wà ní headquarter wa gangan ni.
Hey, ṣé tó wà ní VI yẹn àbí?
Ẹ àwa ṣe meeting bẹ̀.
Ara nǹkan tí mo máa ń sọ fún ẹni ẹ, baby, ó kì í farabalẹ̀. Iwájú ibẹ̀ gọ́gọ́gọ́gọ́gọ́ lèmi náà wà.
Meeting tí mo wà yìí, mi ò kàn lè kúrò bẹ́ẹ̀, mo kàn ní kí sáré rush receive call ẹni torí pé ó jẹ́wọ́ ni. Ah, màá pè é padà jọ, jẹ́ kí sáré pè é padà.
Ah,
Òun ló pè mí. Kí mo fẹ́ sọ báyìí?
Wọ́n tó ṣe máa ń gbé àwọn headquarter.
Wọ́n fi ṣe. Pípẹ́ mi rí olóhùn wà ní ọ́fíìsì wa gbogbo, kí ni mo fẹ́ ṣe báyìí?
Obìnrin. Ẹ pé padà náà sọ nípa meeting.
Hello.
Ọkọ mi. Sórí meeting tá a wà yìí, mi ì lè kúrò, bọ́ màá wá bá ẹ lé. Ẹ máa bá ẹ lé. Ilé máa ti pa fóònù. Ó wọ̀ kí wọ́n Ọlọ́run kó má jẹ́ kó wọ̀ gan ló máa padà kú bólú. Ogúnkún ti ní kí n máa lọ. Jẹ́ máa lọ jẹ́. No, stop! Ah! Stop, jàre, stop, stop, stop. Jẹ́ máa lọ.
Bàbá yìí, ọmọdé ò ní mẹ́kọ̀ọ́ jẹ kó má ra lọ́wọ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣùgbọ́n bá mi dárúkọ.
Ọ̀rọ̀ tó sọ, má bínú torí Ọlọ́run, èmi náà mọ̀ pé mo ti ṣe. Èmi náà mọ̀ pé mo ṣe. Ṣùwárí, mo parọ́ o. Èmi àti mánéjà la lọ sí meeting lóòótọ́. Èmi àti mánéjà àtàwọn board of directors, gbogbo wa la wà ń bẹ̀, GM, everybody ló wà ń bẹ̀. Má bínú ọkọ mi jọ̀ọ́ torí Ọlọ́run.
Baby, you know what? You are useless. Yes!
Èmi wà níwájú ọ́fíìsì ẹ̀, mò ń pe fóònù ẹ̀, ó sọ fún mi pé wà á ti máa ń ja ìjọ jáde síta lọ.
Ẹ jọ̀ọ́ nítorí ẹ bá mi.
Ọkọ mi, ẹ lóòótọ́ ni. Èmi àti mánéjà nìkan ládùn. Ẹ mánéjà sọ pé torí àwọn trust mi ni. Òótọ́ ni, gbogbo àwọn board of directors ló wà ní everybody dájọ́ ṣe meeting yẹn. Wọ́n fẹ́ invest ni, wọ́n ní tí iṣu ẹni bá jiná, a máa fọwọ́ bo jẹ ni. Ẹ ọkọ mi, tó nǹkan yẹn kò tí ì ready ni mánéjà ṣe fẹ́ kí everybody mọ̀. Àárín mi àti wọn nìkan ló wà. So that àwọn customers yẹn ò ní sálọ tó máa lọ bẹ̀rẹ̀ sí ní tẹnubọlẹ̀ fún wọn.
Ẹ fọwọ́ bò jẹ́nu ilé, àbí?
Baby, ṣé wọ́n mọ̀ wípé time tí mo ń kọ̀ lẹ́yìn, èmi àti GM yín àjọ wà ní mò ń wọ̀n níwájú báyìí, mo dẹ̀ ń kọ̀ lẹ́yìn time yẹn. Ẹ́
Uncle Báyọ̀, ohun yìí máa ń lọ òkè.
Ṣé orí manager tó ń sọ̀rọ̀ yẹn, in fact ó ń run mí nínú, in fact ó ń fọ́ mi lórí, ó jẹ́ kí n máa ní headache. Ẹ́ ṣé o ti rí, ó ti wá dé ojú ẹ̀ báyìí sí báyìí, because now sí manager á lọ wálé tó wọn lò fún iṣẹ́ yẹn, wàá stop iṣẹ́ yẹn sí for now, for now wàá stop ẹ̀.
Ohun yín ti ń lọ sókè, ẹ ti ń bínú gan, ẹ jọ̀ọ́ nítorí
Ọkọ mi, ṣé o mọ̀ pé gbogbo lè tó ń sọ yẹn tó bá ti fún mi lóyún, gbogbo ẹ náà ló máa bọ́ sẹ́yìn. Ẹ èmi gan lè quit kó tó di pé ó bẹ̀rẹ̀ sí ní bínú.
Ẹ́ kí ló sọ sìn? Oyún. Ìwọ oyún.
Ẹ ó ní kẹ́ fún òun lóyún, ẹ̀yin náà fún lóyún.
Ìwọ oyún. Ó ti yé mi.
Bíndà Báyọ̀, kí ló ń ṣe ẹ gan-an? À ń bẹ̀ bẹ̀yàn látàárọ̀. Ó dẹ̀ tí ó fẹ́ máa embarrass mi lójú boyfriend ẹ, kí ló ń ṣe ẹ́? Ẹ́ mo ń try láti kọ́dù wọn kí n bẹ́ẹ̀ bá wọn sọ̀rọ̀, kí n kó wọn mọ́ra so that wọ́n lè ṣe kí ni wọ́n lè dáríjì ẹ̀. Baby!
Ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ kò lè tán láyé.
Bàṣírà, ibo ló tún dà?
Màmá ẹ ṣáà pásìkò lẹ́sìn ti tó.
Lẹ́sìn lẹ́sìn yìí náà ni. Kò sí nǹkan kan tó lè ṣe àfi kó lọ lẹ́sìn ni. Ó ti joyè arọ. Bọ́bá ní o lọ ṣe gbá, wàá lò lọ lẹ́sìn. Bọ́ ní o dáná, o fẹ́ lọ lẹ́sìn. Bọ́ ní o fọwọ́, o fẹ́, kò síṣẹ́ kankan tó ń ṣe nulẹ̀ àfi mo parọ́ kọ́. Àfi lẹ́sìn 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 lẹ́sìn. Bó ṣe ń lọ lẹ́sìn náà tó o mọ̀wé tẹ́gbọ́n ẹ̀ tó tún ṣe gbogbo iṣẹ́ bí máa rẹ jẹ ẹ̀gbọ́n ẹ̀ ló máa lọ bá mi rà. Ṣó lọ rẹ jáde? Ṣí ẹ̀ oníranù gbogbo ìgbà lẹ́sìn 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 àmọ́ tó ń kà. Ó jàre, à ṣé dáadáa ni? À mọ́mí ẹ̀ ń kọ́. Àyè ní ká rán ìyá lẹ́sìn wá bá mọ́mí ẹ̀ ni o, wípé owó àjọ yẹ kó ti mú wá látànà ní kó mú wá lé ní o. Ó fẹ́ rẹ̀ ja eléèlò ó ní 400. Ẹ lọ tajà fún wọn, lọ tajà fún ọmọ kó bá ń fi sí o. Kẹ jókòó díẹ̀ kẹ tó lọ lẹ́sìn, ìwọ náà tajà díẹ̀. Ẹ lọ tajà ìyá lẹ́sìn, ẹ ṣe kan yẹn náà kẹ́dẹ̀ jókòó sí díẹ̀ ni. Ọmọ kò lè wá pààyò oníyà, èmi nìkan kọ́ ló ní máa ṣe wàhálà kú àtijẹ́ fún ẹ.
Màámi, ẹ̀yin àti ta ni?
Àbúrò ẹni jàre Bàṣírà, wàhálà ẹ̀ pọ̀ lẹ́sìn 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 lẹ́sìn.
Ẹ wo.
Ó ṣe jí ni.
Bẹ́ẹ̀ ni mọ́mì.
Àìsàn yẹn ni a tètè jí láàárọ̀ yìí ná.
Ó yé mi. Bọ̀ màámi, níṣe tí mo sùn yìí mo lálàá.
Wà láwọ̀.
Ó bà mí lẹ́rù.
Irú èwo?
Màámi, ẹ wò mí ò mọ̀ bọ́, ó bà mí lẹ́rù. Nǹkan tí mo kàn fẹ́ sọ fún yín ni pé tẹ bá ń gbèrò àti báyàn jà, kẹ má jà. Ẹ jọ̀ọ́ màámi, ẹ má báyàn jà.
Ìjà.
Ìjà.
Èmi ò báyàn kọ́kọ́ jà, kí mo fẹ́ fìjà ṣe? Aṣọ ìjà tèmi ti fàyà, kí mò ń bá ká tí mò ń jà kiri? Ọlọ́run má jẹ́ rírú ẹ̀. Lásìkò tá a wà yìí, ìjà ló wá ń kàn, ìjà kan ló ń kàn kàn mí. Ohun tèmi fẹ́ rèé, kókó kókó ni mo fẹ́. Ìjà, Ọlọ́run má jẹ́, kò sẹ́ni bá mi jà.
Mo ò ní ẹ fẹ́ jà àbí ẹ fẹ́ bá ọ̀ èèyàn fẹ́ bá yín jà. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé tẹ́ bá gbómi ìjà kaná, kẹ́ ẹ sọ ọ́ màámi. Nítorí nǹkan tí mo rí lójú àlá ó ń bà mí lẹ́rù màámi. Mo mọ nǹkan tí mi sọ.
Èmi ò bá yàn kankan jà. Ẹ ó dà, mo ti gbọ́ ohun tó lálàlà yẹn náà. Wọ́n ní ogun tó bá ti ṣẹlẹ̀ èèyàn máa ń rí lójú ràn. Béèyàn bá ń gbé jábọ̀, ó ti forí ara ẹ̀ gbé. Bó dẹ̀ gbé wá, èmi kò ní gbà lọ́wọ́ ẹ̀.
Màámi, ẹ má gbà o.
Ọlọ́run má jẹ́.
Ẹ má gbà o.
Ọlọ́run má jẹ́ ọkọ mi ìjà kẹ̀ nínú gbogbo tó wà nílẹ̀ yìí. Ẹ oúnjẹ ṣó ti róúnjẹ?
Mo ti máa lọ jẹ́nsìn.
Ó da ọkọ mi. Pẹ̀lẹ́ ọkọ mi. Lọ jẹun ẹ, lọ jẹun. Lọ jẹun kó wá bá mi ṣẹja yòókù sórí iná.
Màámi, ẹ wá wo iná yìí pọ̀ o.
Ẹ yẹ̀ẹ́lẹ̀ bó bá pọ̀. Ẹ yẹ̀ẹ́lẹ̀. Ẹ yẹ̀ẹ́lẹ̀ kẹ́ jókòó sí díẹ̀. Ẹ̀yin lẹ máa tajà lénìí tílẹ̀ máa fi ṣú. Kò sọ̀rọ̀ lẹ́sìn. Lẹ́sìn go no. Kò sí ní tó jọ. Èmi nìkan kọ́ ló ní ìwá ṣe wàhálà. Ìwọ náà jókòó kó tajà yìí ni. Máa wọlé lọ sùn pàápàá láìpẹ́ yìí. Ìwọ nìkan ló máa jókòó síbẹ̀ títí dalẹ́.
Ọ̀rọ̀ Dára ni mo wá bá yín sọ. Ọ̀gá, ṣe rí Dára àti bọ̀bọ̀ tí wọ́n fẹ́, ìfẹ́ wọn mà ti kọjá bẹ́ẹ̀ gan. Ah, Ọ̀gá, ẹ ní láti rí àwọn méjèèjì. Ìfẹ́ yẹn ti pọ̀ jù. Ọ̀gá, ẹ wò, ìfẹ́ wọn ti kọjá nǹkan téèyàn lè fi ènìyàn ìpèrè sọ. Ìfẹ́ yẹn, ẹ ní láti fi ojú ara yín méjèèjì báyìí, ní láti fi rí. Ọ̀gá, ẹ̀yin lè ẹ mọ̀ kán tẹ́lẹ̀ lára Dára. I'm sorry to say this. She's good for nothing. Kò mọ̀ heart, kò fine. Ẹ má bínú, ọ̀gá. Mi ò mọ nǹkan tẹ̀ kàn ń stress ara yín over one. Ẹ̀yin ẹ̀wẹ̀ mi ń sìn, ọ̀gá. Mo mọ orin kọ, mo mẹ̀sà pé, mo mọ̀já lásán. Mo tún mọ, mo mọ heart dáadáa, ọ̀gá. Kò sí utility player ni mí, ọ̀gá. Kò sí nǹkan tẹ́ ẹ pè mí sí tí mi ò mọ̀ ṣe. Tá a bá tún wá sọ eré orí bed. Ọ̀gá, ẹ wo, ìròyìn máa tó àfojúbà. Ẹni tó bá débẹ̀ nìkan ló lè ròyìn. Ọ̀gá.
Aládé, Aládé wù.
Ẹ ká.
Yóò ní máa lọ náà, máa lọ náà. A máa sọ tèmi rẹ o, ọ̀rọ̀ yé mi, a máa sọ. Ìṣá ìgbọ́ rẹ̀ mi, a máa sọ̀rọ̀. Ó yé mi tó gbọ́, gbogbo ẹ̀ ló yé mi.
All right.
Aládé. Bò ní. Bákan náà wọ̀n ni ẹnu ẹ̀ náà la wà o.
Bákan náà ni. Dúró, irú kàtìkàtì wo nu? Ìgbàkúgbà ló fẹ́ gbà yìí o.
Aládé, èmi náà mọ̀, èmi náà mọ̀. Àmọ́ sórí ọ̀rọ̀ yìí, ó bá ọdẹ mi lójijì ni o. Mo wá wo nǹkan tí mo fẹ́ fi òkété rẹ̀ ṣe.
Ọdẹ Sheriff, ó dá o, Mr. Ọdẹ, ẹ jẹ́ kí ọdẹ rẹ gbéra ń sìn, ẹ kó lọ sọ fún pé kàkà kíkú má jẹ sẹsẹ àfi ṣàwàdànù ni o.
Aládé, ọ̀rọ̀ fẹ́ dára lọ́kàn mi. Ọmọ kọjá ìdọ̀tí orí ẹ̀kan tí èèyàn máa ń fọ̀ dànù. Mo nífẹ̀ẹ́ ọmọ òun.
Ẹ ó dá o, ó pè lórí aago ni o, ẹ pè lórí aago tó bá ti ń lọ, jẹ́ kó mọ̀ pé ó ti ń bọ̀.
Ọmọ mi náà ti rò ó, àmọ́ ṣó mọ̀ pé yóò ní tí Dára náà rí kó tó sọ ohun tó sọ.
Ó fẹ́ dàbí ẹni pé olórí burúkú kan ti wà ní kọ̀rọ̀ tó ń dà á láàmú.
Mo mọ̀ pé èèyàn kan bẹ́ ń kọ̀rọ̀ ibì kan, àmọ́ ọ̀rọ̀ gba rírò, ọ̀rọ̀ gba rírò. Àmọ́ tálákà tí ó bá bá olówó wọ̀yá àjà yóò ti ní tó gbójúlé tó tọ́jú pamọ́ ibì kan.
Ìwọ ló mọ Sheriff.
Excuse me.
Àpòrí àparò àti orójà kan.
Dára ló ń pè mí o. Hello, Dára. Where? Are you serious? Oh, okay, mo bọ̀, mo bọ̀. Ọmọ wa láti wá.
Kí ni?
Dára ló ń wá lẹ́nu gate mi.
Kí ló ń wá kiri gan-an?
Èmi gan mọ̀.
Ẹ kó wọlé.
But ohun tó máa ṣẹlẹ̀ ń sìn ni pé bóyá máa lọ hide wọ síbi kan náà. So give you attention that.
Ibi ló máa bá mi.
Lọ́lá, kó bá ẹ̀ ń bọ̀.
Ibi ni.
Ṣé wàá alright? Ó lè àpò sí. Àwọn gbéra.
Ṣé ò ṣeré ni?
Dídé mi ò ṣeré dídé dídé.
Kí ni? Ó ń pè mí di. Ó tún bá mi kó bàtà.
Lọ́lá wọ bàtà ẹ̀kọ́.
Torí dára.
Lọ́lá mi ṣe. Kí ló máa ṣe báyìí? Wíwá pẹ̀lú lọ toilet. Ṣùgbọ́n lẹ́kọ̀ọ́. Yeah, oh. Báwo ni? Ìṣòro àpá. Ẹ wọlé wọlé wọlé. Ilé kọ́tì yẹn ó ti round kíní yẹn sómi ìfẹ́ kó ẹ.
Ọkùnrin, kí ló wá dé tó pẹ́ láti mọ̀ mi?
Báwo ni? Yeah, mo wà nínú toilet ni mo sáré lo toilet yẹn ni. So bí kọ̀lẹ́ ṣe wọlé bàbá láti sáré rush jáde ni. Báwo ni? So ìbọ̀lẹ̀ yìí tí wọ́n ń bọ̀ bá ṣé ọ̀dọ̀ mi lẹ́ ń bọ̀ direct ni àbí ó níbi tẹ́ ń lọ?
À ń bọ̀ láti ibì kan ni o. Dára ló ní òun fẹ́ rí yín ká tó máa lọ sílé.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí, ó ti miss mi nìyẹn.
Tí wò mí
Ah, èmi náà miss ẹ náà, mo miss ẹ bàjẹ́ bàjẹ́. Kó ba lè mọ̀ pé mo miss ẹ gan. Ẹ̀mí èjì ń sìn máa gbé jáde sọ́dọ̀ màmá tí táwa lọ jẹ ẹ̀pẹ̀ soup.
Wow.
Ìyẹn kọ́.
ó kúnlẹ̀ ó ti rẹ̀ mí.
Jẹ́ lie down díẹ̀, bóyá later máa bọ̀.
Stop ìjàre, kí ló relax o. Come on, let's go jọ, tó bá yẹ kó wá relax jàre.
Ó ti rẹ̀ ibi tí báwo. Jọ̀ọ́ jíjẹ kó jẹ́ àlọ́ jàre.
Tó yẹ mọ̀ ṣẹlẹ̀ tó bá dé, wàá relax.
Ẹ jẹ́ ń fi yẹ pé Lọlá àti Kẹ́mi káwọn náà kún fẹ́ kán wá join wa níbẹ̀.
Lọ́lá ti Kẹ́mi. Ṣe fẹ́ pa mí ni? Lórí èlò náà? No, no, dára. Best much lára mi.
Jẹ́ kó pé náà, ìbọn rẹ̀ wà ní alẹ́.
Lórí èlò lẹ́fẹ̀ẹ́ pé Lọ́lá ti Kẹ́mi.
Nọ́mbà Kẹ́mi ò tiẹ̀ lọ, nọ́mbà Lọlá ti wà switch off.
Ok, ẹ má bínú. Owó tí ó sì ló yẹ kí n máa fẹ́ kí n má pè ní láti Kẹ́mi. Because èmi gan kò fi bẹ́ẹ̀ sí much lára mi, bọ̀ ẹ̀ méjì mi lè tẹ́kí àyín.
Lílọ yẹn náà ló ṣe wà ọ́rọ̀
I'm so tired.
Ẹ jókòó báyìí náà, tẹ ọkọ relax báyìí.
Mo jẹ́ wọlé lọ sùn.
Ẹ o fẹ́ lọ sínú bedroom? No, wá jókòó díẹ̀ náà.
Fẹ́ lie down. Ibi jẹ́ kí n lọ lie down sínú ilé. I'm so tired.
Ó ṣe pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Oh, so tired.
Ṣé o fẹ́ sùn àbí?
Yeah.
Sorry, I'm coming now, mo ń bọ̀. Lọ́lá, Lọ́lá, where are you, Moluwa?
Èmi ti wà nílé ní tèmi.
Ó ti wà ní. Oh, báwo lè jáde? Okay. I'll call you tomorrow. Love you, eh?
Lọ, mo máa lọ pẹ̀lú love you, dàbọ̀.
Ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ kò lè tán láyé.
Baby, mo really love film tó gbé mi lọ last time.
Yeah.
Like, I really had so much fun, baby. That is why I love you.
Well, oh, she, oh, for me, I say I really love that movie that day. You're just doing something as if you don't like the environment.
No, no, not this day. I really told you that I love it.
Are you sure? Okay. Tó bá ti wá di ọjọ́ Sunday, I will take you to Ozone Cinema.
Oh, I can't wait to go. That's why I love you.
Ẹ káàsán. Ẹ káàsán.
Ẹ káàsán.
Dára, dákun láyé, mo fẹ́ rí ọ, mo fẹ́ bọ́ sọ̀rọ̀ kan.
Baby, give me 1 minute. I'll be right back.
Okay.
Mm.
Mo fẹ́ sọ pé
Shut up. Like, how many times mo ti sọ fún ẹ pé kò yé wá sílé yìí? Ṣé o kì í gbọ́rọ̀ ni àbó ní làákàyè?
You just shut me up.
Yes.
Ó tún wá ń béèrè lọ́wọ́ mi bóyá èmi ò ní làákàyè, èmi Ṣẹ̀rífì mọ́ ni.
You, Ṣẹ̀rí. Mo rí ẹ náà. Yeah, mo rí ẹ dáadáa. Ṣebí wọ̀ rèé, ojú báyìí lọ. Mo sọ fún ẹ pé kò yé wá sílé mi mọ́, o ò fẹ́ gbọ́rọ̀.
Ṣé wíwá tí mo wọ wáyìn ó ti wá túmọ̀ sí pé kò mọ bá mi sọ̀rọ̀ bó ti ń bá mi sọ̀rọ̀?
Ṣé wò mọ̀ pé o ò ṣe pàtàkì nínú ayé mi? Now go out.
And is that why you are insulting me?
Yeah, and I will do that again if you don't leave right now. Leave!
Dára, èmi Ṣẹ̀rífì mo ń bọ́ sọ̀rọ̀, ó ní kí n shut up.
Now! Now. Okay, o fẹ́ lọ àbí? Bóyá tí bá pe ajá lé mi sí ẹ, wàá kúrò.
Dára.
Yeah, go. Anyway, tó bá fẹ́ kúrò, máa excuse you. Baby, má bínú.
Ah, no problem. So, tó bá ti dijọ́ Sunday,
Never mind.
So by just Sunday by 2 p.m. Màá gbé. Are you good?
Yeah, we can bye.
Ṣebí ṣebí àpàdà gbàbí lọ́jọ́ kan ẹni ṣeré ṣeré àpàdà gbàbí.
Ẹ máa mú ilé kí n fi dáná tán. Àti lọ́lá ẹ ṣe mí ni.
Kí ló ṣe?
Ẹ lè mọ fún mi fún mi, promise mi fún ẹ wá fún mi.
Ṣebí mi ni mo promise ẹ. Má worry, tó bá ti di weekend tí má ti bọ̀ máa bẹ̀ mọ́ wá. Mi ìbálẹ̀ ní kí n fún ẹ lélẹ̀ bọ́ contact wọ́n lórí ẹ̀ and old phone lélẹ́yìn náà, big girl ni ẹ.
Ṣé iPhone 6 yẹn náà lè ṣe promise?
7 ni màá rà fún ẹ.
Ẹ mí ni. Alright, kò sí problem, ẹ jẹ́ máa yín pẹ̀gbọ́n mi nílé.
Alright, yóò ṣe.
Ee, Lọ́lá.
Báwo ni?
Báwo ni ṣe wá pa?
Try.
Ṣé ẹ̀ ń jẹ́ra rẹ̀? Lọ́lá, mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́.
Kí ni?
Mo lè fẹ́ kó sọ tọ̀rọ̀. Ṣé o mọ Sheriff?
Mo Sheriff dáadáa.
O mọ gidi gan. Now, kí ló wà láàrin Sheriff àti Dara?
Kò sí nǹkan kan láàrin wọn ju pé wọ́n ń fẹ́ra wọn lọ, ọkọ àti ìyàwó làwọn méjèèjì.
As in, ọkọ àti ìyàwó, ṣé tí wọ́n ti ṣe wedding rí ni or what?
Àánú wọn tí màá rí bó àti kékeré lọ sí ń fẹ́ra wọn, ti fẹ́ra wọn tipẹ́tipẹ́, gbogbo ará àdúgbò ló mọ̀ sí, èmi mọ̀, gbogbo àwọn ọ̀rẹ́ wa lájọ mọ̀, everybody ló mọ̀.
But why ti Dara wá ń behave bí ẹni pé Sheriff ṣẹ̀ṣẹ̀ ń toast ẹ or something like that?
Dára kò mọ yẹn ṣáìdá. Ṣé rí nígbà tí òun àti Sheriff fẹ́ra ẹ̀, òun wà lọ́wọ́ Sheriff tó jẹ́ pé ó máa ń náwó fún gan. Dára lọ́ọ̀bẹ̀ gan gbà yẹn. Ó lè lóun fẹ́ ṣe shopping àbó òun fẹ́ change irun òun, bí every week ló máa ń ṣe irun, raṣọ, máa ń náwó lavishly, everybody ló mọ̀. Ṣé wàá rí ẹ, tọkùnrin ò bá ti lówó àbí kò níṣẹ́ gidi àbí nǹkan, Dára ò kì í fẹ́ ru wọn. Dára bó ṣe wá mọ̀ pé wọ́n máa tàpátá dìde ni, gbogbo nǹkan ló máa ń jọ lójú. Ó lè rí cup yìí tí kò lóun fẹ́ rà, ó lè lóun fẹ́ ra remote gan láì ra DSTV pẹ̀lú ẹ̀, kò sí nǹkan tí ò lè lóun fẹ́ rà. Wọ́n kàn lè máa lọ lórí títì kó rí aṣọ kan tíyàn kan wọ̀ tí ò really nice, ó lè lóun fẹ́ kò fẹ́ wọ̀, àbí kó rí irun mọ àwọn náà bí àwọn náà bí yẹn, àwọn kan tó máa ń ṣe nìyẹn. Àwọn bẹ́ẹ̀ gbogbo aládẹ mọ́ àwọn ọ̀rẹ́ àmọ́ sí wa ẹ̀, tó bá ti di pé ẹni yóò ti drain ẹni, ó máa fẹ́ ni ẹ sílẹ̀, ó máa jump to the next person ni. Tó bá tún wá náwó ẹni yẹn tán náà, tó bá tún rẹ́ lómi àtúbẹ̀ síbẹ̀. Kò ń ṣe pé kò mọ́ ṣáìdá o, ọmọ dáadáa ni, kò kàn like kí ọkùnrin má lówó àbí kí ah Dára no good girl ni, kò kàn like kó má tó lọ ọkùnrin. Tó bá ti pẹ́ ni ẹ ti broke by, ó máa ń distance ara ẹ̀ ni. Òun ló dẹ̀ máa ń drain most people. Àwọn tèmi mọ́ tó ti fẹ́, òun ló máa ń drain wọn.
Are you serious?
Yes. Ṣe máa ṣe ní ẹgbẹ́ láàmú ẹ pèmí kọ́ ni mo sọ fún ẹ o.
Ìwọ náà mọ̀ pé mi náà ń ṣe ọmọdé náà, ń ṣe ọmọdé. Now I understand something.
Ẹ kékeré nìyẹn gan-an.
Mo ṣe understand reason tí ẹ̀yin ọ̀rẹ́ ò fi respect relationship tó wà láàrin èmi àti Dara. Oh, I'm sorry, I'm sorry, I'm sorry. Nǹkan tí mo mí nǹkan yẹn, ó kàn surprise me somehow ni pé Dara lè máa behave, máa wọ àwọn dirty dirty things káàkiri mẹ́rin.
Àníwà ẹ̀ ni, kò ṣe pé ó ń hùwà ìdọ̀tí àbí ó fi ń ṣèkà, ìwà ẹ̀ ni, bó ṣe bí bó ṣe ọ̀bímọ ni bó ṣe.
Mo ti gbọ́ ètò sọ́nà títọ́ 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 títọ́. Bóyá kò mú mi sí ètò sọ̀rọ̀.
Kò ní Kí mú mi sí.
Ètò wa òkè.
Ó lè lóun fẹ́ romi gan.
Mo ti gbọ́. Ètò wa òkè. Ṣe.
Eléèlò.
Ó ní 200 ma.
Kò sí ṣéǹjì ńlẹ̀ o, mo ṣe lo ṣéǹjì ọwọ́ mi tán ni o. Jọ padà wá ọkọ mi kó wá gba ṣéǹjì, ṣó ti gbọ́.
Ok ma, ẹ ṣé ma.
Ìyá dára, ṣáájú ń wá. Adúpẹ́ fọlọ́run. Ó jàre.
Ẹja yìí ni mo ní kí n gbé wá o.
Kí ló ṣe?
Ó ti bàjẹ́ ni.
Ó bàjẹ́. Ẹja tẹ̀ra lọ́wọ́ mi bàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìgbà ó lẹ́ra?
Àárọ̀ yìí ni mo rà.
Ẹ̀rẹ̀jà látàárọ̀ ẹ wá gbé bọ̀ ń wò yìí, ẹ sọ fún mi pé ẹja bàjẹ́. Ẹ tí ẹ ṣí ọpọlọ sílẹ̀ kẹ́ ronú ọ̀rọ̀ tẹ́ máa wá sọ.
Ẹ̀yin náà ẹ gbóòórùn ẹ̀.
Ẹ̀mí ní ká bá gbóòórùn ẹ̀ fúnra yín o. Ẹ tó bá jáwọn tó ń rajà ń bọ̀ àbíbà yìí bẹ́ẹ̀ ṣe máa sọ nìyẹn. Níjọ́ tí ìrẹ̀jà ń bíbà yìí ṣó bàjẹ́ rí ni. Èmi ò tẹ́ja tó bàjẹ́ ń bíbà yìí. Gbogbo èèyàn tí ìgbẹ́jà padà wá ní kó sọ fún mi wípé ẹjọ́ òun bàjẹ́.
Tóun rà lọ́wọ́ èmi.
Ìyá Dára, kí ló le tó tó yìí? Kí ló bàjẹ́ nu pé kí nǹkan má dà kí dẹ̀dá padà? Kí ló le, kí ló fẹjọ́ tó tó yìí?
Ó burú ẹ̀rọ nǹkan tí ò dá ń bí. Téèyàn bá dúró ń sìn tó fẹ́ rẹ̀ ja, ẹ̀ lè rẹ̀ já ń bí bàyẹ̀ já tẹ̀ra wa kò dá, ẹ wá ń tẹ́ ẹja tẹ̀ra kò dá. Iye òun ṣe bíbà yìí o, ẹ máa gbéjà padà sílé yín o.
Kò séyàn ń bí i.
Ẹ fẹ́ sọ mí dàbí ń ti dání.
Báwo ni ẹ ṣe dàjẹ́?
Èmi ò mọ̀ wà lára yín, ẹ̀yin fúnra yín ti mọ tẹ́ da.
Kò burú, èmi ò fẹ́ jà yìí o.
Ẹ bá gbélé o, ẹ bá gbélé tí bá dùn ọmọ báyìí tí bá sọ ẹ̀yin yín báyìí ló máa lọ dúró dè yín ni, ibẹ̀ lẹ ti máa gbé.
Ìyá Dára ẹ̀ ní gbẹjà yìí lọ́wọ́ mi.
Mi ò ní gbà o.
Ìyá Dára ẹ̀ ní gba ẹja yìí lọ́wọ́ mi.
Èmi ò lè ṣòwò ṣọ́ọ̀tì, mi ò lè gbà.
Yín tó bá fi lè mú mi tí bá mú ẹja yìí tí bá mú padà lọ́lé.
Jọ sọ ohun tó fẹ́ ṣe fún mi.
Tí bá mú ẹja yìí padà,
Kí ló fẹ́ ṣe? Ó máa gbé lọ o, torí mi ní gbà. Tẹ́fẹ̀ẹ́ nú ẹ.
kí lè ń fẹ́ ṣe?
Ẹ bẹ́ẹ̀ ni.
Bàbá mi.
Kò sí nǹkan máa gbé lọ ní ká ẹ tó ta yẹn. Ó ń tẹ̀lé ẹ lọ ní. Ó ń tẹ̀lé ẹ lọ lé ẹ. Iye ò ní dúró ń bíbà yìí rárá. Kì í ṣe bí ọjà tèmi nìkan tó ta ẹ máa dúró.
Màámi,
Ọkọ mi káàbọ̀ jàre.
kí ló ṣẹ̀yìn àti Akọ́ládé?
Má dáwọ́ èrè ẹ̀ lóhùn. Aṣíèrè gidi ni o. Ó ra ẹja, ó wá gbé ẹja wá, ó lóun rẹ̀ ẹja látàárọ̀. Ó wá gbé ẹja wá, ó sọ fẹ́mi pé ẹja ti bàjẹ́. Ẹ bóyá ó lọ mú ẹja, ó lọ tọ́jú ẹ̀ sínú kọ́ńbọ̀dù kí eku àbọ̀mù ẹ̀kọ́ má jíjẹ. Ẹ ṣóòrù ò ní mu, bóòrù bá mẹ́ja, ẹja bàjẹ́, àbí?
Màámi, kí ló dé tẹ̀ ń pariwo báyìí? Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń pariwo ẹ̀ ń gbẹ̀mí ara yín gbóná ni. Ẹ màámi, mo dẹ̀ ti sọ fún yín pé kẹ́ má jà.
Ẹ mi ò já o.
Ẹ jà, èyí tẹ́ wá ń ṣe yìí ńkọ́?
Tí ì bá ṣe wípé ohun tó ti sọ àsọtẹ́lẹ̀ tó sọ ni, ohun tí mi bá ṣe fún ìyá Kọ́lá lé ní, àbájọ wàyà àjà ni èmi àti ẹ̀.
Mo ti gbọ́ màámi. Tẹ́ bá dẹ̀ ro tí ẹ ro ti wà ò màámi, ẹ jọ.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Mo ń bọ̀, ẹ jẹ́ n wọlé.
Pẹ̀lẹ́, ó dà oúnjẹ ti wà nulẹ̀ o. Pẹ̀lẹ́ kú àtàrọ̀ tó bá ṣe tọ́kọ wá fún mi lábọ̀ bí tó lọ.
Mo sọ pé ó ń gbọ́ mi dáadáa because mi ní fẹ́ repeat ọ̀rọ̀ kan lẹ́ẹ̀mejì o.
Bẹ́ẹ̀ni sà. Yes sir.
Listen o, listen carefully, okay? Wọ́n tí mò ń try láti sọ ní nutshell ni wípé a nítorí wípé dollar rate ó ti lọ sókè ká fi owó kún gbogbo ọjà wa ń bí báyìí. No, because àwọn tó ń rajà wa ń bí báyìí wọ́n mọ̀ wípé torí pé nǹkan wa ò high náà ṣe ń patronize wa.
Bẹ́ẹ̀ni.
So kò dẹ̀ wá nítorí pé dọ́là lọ sókè ká wá mú gbogbo ẹ̀ ká mú lọ sókè. Everybody ló mọ̀ pé gbogbo chair wa ń bí báyìí Italian leather ni, imported wood là ń lò. So àwo wa lè torí ìyẹn ká máa ṣe nǹkan tí ò normal. Ṣé you understand? Kò dìgbà tá a bá tó gbé owó gegele tá a bá gbélé ká tó tà.
Bẹ́ẹ̀ni.
Then number two tó dà bẹ́ẹ̀ ni wípé má fi owó kún ọjà jù fún customer tí mi bá ti sí around.
Yes sir.
Kíní invoice tí mò ń kọ yìí, Yínká ló ní, ọ̀bọ Yínká tó ní salon yẹn, Yínká Ẹrúkú, òun ló ní tó order fún two seater àti one seater.
Bẹ́ẹ̀ni.
So mo dẹ̀ ti pè fúnra lára mi, mo ti explain fún wípé ó máa fi change díẹ̀, ó máa fi kún owó ẹ̀ o.
Okay sir.
So tó bá ti mú balance yẹn wá, ìwọ fún ní invoice yìí kó sign, kó dẹ̀ jalè lọ́wọ́, kò jù bẹ́ẹ̀ lọ. Eléyìí tí ò bá yẹnu gbogbo ẹjọ́ tí mo rò sílẹ̀ yẹn, jẹ́ kí n gbọ́n sìn.
Mo ní ṣé three seater yẹn ti imported jẹ́ nọ́mbà wa gbé ni àbí ti?
Mo máa tọ́ wéré o, mo máa ṣọmọ gba o. Two seater mo pè mí ní three seater.
Sorry.
A máa jà o.
Ẹ má bínú sir.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú.
Three seater kọ́ ni mo pè, two seater àti single seater ó tán, kò ń ṣe three, ó gbọ́ dáadáa.
Okay sir.
Kí ni ìṣòro ẹ gangan?
Ó ti yé mi. Kò sí sir.
Ẹ kí ló dé tó ń ṣe bí ẹni tẹ́yin fọmọnú?
Ẹ má bínú.
Ṣé ó yìí ń wá?
Ó sì wà.
Ó yìí ń rí?
Bẹ́ẹ̀ni sir.
Ó mọ̀.
Bẹ́ẹ̀ni.
So tó o bá ti rí mọ́ wàhálà ni o, trouble gidi ni o.
Mo mọ̀ sir. Ó yé mi.
Tó o bá ti rí mọ́ ṣe mọ́ nǹkan tó lè rìsọ́ọ̀tì.
Bẹ́ẹ̀ni sir.
Oyún ni. Mi ì dẹ̀ ní gbà kí n gba oyún sí bíbá, liability ló máa jẹ́, màá send ẹ ìwé ni o.
Bẹ́ẹ̀ ni sir.
Ó gbọ́? Ọ èwo ni ránu gan. Ẹ jẹ́ máa lo rọ́bà dáàbòbò pẹ̀lú ẹ̀.
Yes sir.
Ayé ò lè o. Wo anybody tó bá béèrè mi, sọ fún wọn pé mò ń lọ sí Black Friday Sansi Beauty and Spa ní Magodo.
Okay sir.
So ẹni tí ò bá lè dúró ní kó pè mí, so kò jù bẹ́ẹ̀ lọ. Yínká ló ní invoice tí mo sáyìn lẹ́ o.
Bẹ́ẹ̀ni sir.
Yínká, Yínká bábà bábà gẹrígẹrí.
Ó yé mi.
Ire o, ire o, máa fi rẹ o.
Ó dàbọ̀ sir.
Mo ní kó jáde, Dára. I'm sick and tired of your dirty relationship. So walk out of my house. Jáde.
Kúnlé, má ṣe báyìí fún mi. Má jẹ́ kójú tì mí láàrin àwọn ọ̀rẹ́ mi. Kúnlé, ṣàánú mi.
Dára. Ojú má tiẹ̀ Dára. Ṣé mi làkọ́kọ́ ni? Àbí mi lẹ́kejì? And I will never be the last guy. So out.
Nǹkan tó ń sọ òye mi. I'm not the type of girl you think I am, and I will never be. Yeah, you know you're my joy and my everything. Please, ṣàánú mi, mo bẹ̀ ẹ́.
Who is your joy? You must be mad. Ó ti ya wèrè. No, ṣe kó tó pẹ́ fún ẹ, guy tó ń bẹ̀ ń jọ yẹn ti lọ́ba. Àìjẹ́ bẹ́ẹ̀ wá padà fi ìka àbámọ̀ bẹ́nu. Yeah. What?
Mi ò mọ nǹkan tó ń sọ. I don't even know what is happening.
Now, ilé tèmi kọ́ ní aṣọ àkísà tí ẹ máa gbó sí. Now get out of my house.
Ìfẹ́ bí ẹyẹ lẹ́nu wá ọ́.
Sórí ilé service ló máa ní.
Ìfẹ́ tá mú ni ga, tá mú ni gbẹ̀yìn lẹ́kẹ̀ẹ́, tí ò ní rẹ̀ nìkan.
Ṣé ti yẹ ń sìn? Because iṣẹ́ ò dàbí ti tẹ́lẹ̀ mọ́, ṣé you understand? But this particular one, ó ti ń fagiya, ó ti ń fagiya. So bóyá kó bá mi tún àwọn eyín yẹn file.
Ẹ sà, mi bá ní pé kẹyẹ ká change blade machine yìí, because àwọn eyín kọ̀ọ̀kan tẹ́ bá rí, ẹ máa rí pé àwọn eyín kọ̀ọ̀kan ti ń kọ́ ń bẹ̀. Àdé tá a bá dẹ̀ file ẹ̀, ó máa continue láti máa fa àwọn igi ẹ̀yà ni. Ẹ wọlé, ẹ tún wọlé, ìkan tún ni.
Okay.
So ẹ yẹ ká change àwọn blade yẹn.
If that should be the case, kí ló máa cost mi tá a bá máa change ẹ̀?
For now, àwọn price ẹ ò stable. Wọ́n lọ sókè, wọ́n wálẹ̀. Bóyá tí n bá lọ sọ́jà, máa bá yín find out.
Okay, kò sí problem, but pending the time tí ó máa fi confirm price, ṣé wàá bá mi wọ́gbọ́n dá sí kán lè máa fi ṣiṣẹ́ lọ?
Ok, màá try ṣá.
Okay.
But tí n bá ti bá yín ṣe, ẹ̀ ní jẹ́ kó pẹ́.
Àtọ̀.
Because kò lè last bó ṣe wà.
Okay. Máa rí ẹ, máa nìṣó ní inú shop, máa rí ẹ gbọ́.
Ìwé yín ni mo wá rí o.
Dára,
Sir,
kí ló ṣẹlẹ̀, kí ló fẹ́ kún?
Kúnlé ni o.
Kúnlé. Kí ni Kúnlé ṣe fún ẹ, kí ló ṣe fún Kúnlé?
Kúnlé sọ fún mi pé òun ò ṣe mọ́.
Kúnlé sọ pé òun ò ṣe mọ́. O ò dẹ̀ mọ nǹkan tó ṣe fún.
Mo ṣe kankan fún un.
Ó kàn dàdédé decide pé okay, òun ò ṣe mọ́, o kó máa lọ, àbí just like that? Òun bọ̀ wá bá mi, o ò dẹ̀ fẹ́ bá mi sọ òótọ́ ọ̀rọ̀. Ṣé o believe pé dídìrín ló ń bọ̀ wá bá mi báyìí? Kò possible kọkùnrin àtobìnrin wà, òun lórí ẹ ló kẹnu sẹ ló máa fẹ́, àbí ẹ̀dẹ̀ ń fẹ́ra yín, ó kàn dẹ̀ decide lọ́sàn-án kan òrùkan dẹ̀ sọ pé òun ò ṣe mọ́ just like that. Ṣé kò ní nǹkan tó ṣe fún ni?
Ṣé ẹ gbà mí gbọ́ ni? Mo ní mi ò ṣe kankan fún un.
Kò possible kó má ṣe nǹkan kan fún sọkùnrin náà lẹ wá ń pè ní wèrè ni. Sọkùnrin ni ò kí ń ronú lárò jinlẹ̀ kó tó wùwà ni. Ọkùnrin máa ń ronú kó tó take action ni now.
Ẹ ó dà, mi ò mọ nǹkan tí mo ṣe fún un.
Nǹkan tí mò ń sọ fún ẹ gangan ló ṣe ń understand yẹn. Èmi máa try láti rí Kúnlé, máa béèrè lọ́wọ́ ẹ̀, but tó bá wá rojọ́ tó jẹ́ pé ó jẹ̀bi, tó bá jẹ̀bi ọ̀rọ̀ yẹn, wo mi ní hesitate láti máa gbẹ nígbàjúgbàmú lójú ẹ̀. Yes now, ah, because kò daft now. Kí ló ṣẹlẹ̀ ẹ́? So torí ẹ̀ ló ṣe wá ń sunkún káàkiri orí títì tó ń bọ̀, tó múra báyìí tó dẹ̀ ń bọ̀.
Ẹ wò, kẹ́ lè tètè bá mi lọ bá náà ni mo ṣe wá, nítorí tẹ́ bá lọ bá, mo lè kú o.
Ọlọ́run ní jẹ́ kárí kú, má bàa débi kú.
Máa kú ni, torí ìfẹ́ Kúnlé ń pa mí bí ọtí ni, mo lè kú.
Dára, mo ti ọ̀dà sàn, ó wà ní kú nsìn, ó ní kú, ó má dàgbà, ó má dògbò. Ṣé o ti gbọ́?
Àmín, àmín.
Mi láìkí kú o, anything ikú ẹrù ẹ̀ máa ń bà mí o. Mi ò fẹ́ o, mi ò fẹ́ gbọ́rọ̀ kú o. Mo hate anything ikú, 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 ó máa ń bà mí lẹ́rù, especially síwọ̀. Mi ò fẹ́ kó kú o, ó dẹ̀ ní kú.
Àmín.
Ṣé o ti gbọ́?
Yeah.
Okay, I will go and see Kúnlé. So nǹkan tó bá sọ, máa jẹ́ kó gbọ́.
Okay, better. Tẹ́ bá ti fẹ́ kó yẹ jẹ́ á lọ.
Bàbá bá kó mi sí títí sí bí ọmọ ọjọ́ 8 kò ní kí n máa nìṣó. Nìṣó ní ọ́fíìsì jèrè.
Ẹ Kúnlé, ẹ ṣáàjọ Ọlọ́run. Ẹ̀yin náà la máa bẹ̀. Ẹ ọmọ kékeré ni, àbí ọmọ ọdún mélòó ni Dára náà gan-an? Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ẹ wo Lọ́lá àti Kẹ́mi, kí lẹ fẹ́ mú, kí lẹ fẹ́ jẹ? Ìtì ẹ̀kọ́ ṣe yín lálejò náà. Torí ọ̀rọ̀ Dára tẹ gbé wá yẹn kò sọ̀rọ̀ lórí ẹ̀, sọ ẹ ká gbàgbé ẹ̀.
Ẹ̀ẹ́dẹ̀jọ́ nítorí Ọlọ́run. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ má kojú ọ̀rẹ́ wa sórun alẹ́. Ṣé ti rí ìfẹ́ tó wà láàárín ẹ̀yin méjèèjì, gbogbo wa yé báyìí ló mọ̀ pé love ara yín gan. Ṣé kó wá sọ pé ó ti tán láàárín yín ní báyìí?
Kò tiẹ̀ lè tán. Ọlọ́run ò ní jẹ́ nǹkan burúkú ni tó bá tán láàárín yín. Ẹ ọkùnkùnlé náà dẹ̀ ṣì ń bẹ, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
So ẹ fẹ́ kí ọ̀rọ̀ yín sọ mí di dàbí mo ṣe dà tó sọ àwọn èèyàn kan dà káàkiri. Sí Lọ́lá, Kẹ́mi, ẹ ká close chapter yẹn. Ṣé tí yẹn kò lè work?
Ẹ ti ẹ̀ dúró ná. Uncle Kúnlé, ẹ má bínú pé mo fẹ́ ṣe àyọnusọ o. Ẹ dúró, kí ni ọ̀rẹ́ wa ṣe fún yín gangan tó fi di pọ̀rọ̀ ilé tó yìí? Kí ló ṣe fún yín?
Bọ̀ ṣé o Kẹ́mi, wọ́n fẹ́ sọ fún mi pé èmi nìkan ni Dára fẹ́ ni? No, ìwọ sọ bẹ́ẹ̀ fún mi, nìkan ló fẹ́.
Ṣe rí ibi tẹ bọ́rọ̀ dé yẹn?
Nílẹ̀ tọ́lọ́run. Ah! Nínú gbogbo àwọn tó ń fẹ́ pátápátá, ẹ̀yin ló nífẹ̀ẹ́ jù.
Ẹ kẹ́dẹ̀ máa wá wò ó. Ṣé rí gbogbo bó ṣe pọ̀ tó sá, bó ṣe pọ̀ tó táwa gan máa ń sọ pé ah ah, kí ló dé ṣo fẹ́ para ẹ̀ ni, ẹ̀yin ló love jù.
Nínú list ẹ̀yin lẹ wà ní number one. Ah ah.
Bó ṣe pọ̀ tó yẹn, Kúnlé Kúnlé ló máa ń sọ. Èmi tẹ̀ kọ́ máa sọ pé Àtúndélé ni o, àbí Sáàmù lọ́la, àbí Yẹmí lọ́túnla, àbí Wálé, àbí Ṣùbọ̀mí, àbí oríṣiríṣi. Ṣé tẹ wá rí, ó tiẹ̀ ní nǹkan tí mo rò kó máa love jù, apá ni. Ṣé wá rí, tẹ bá rí yẹn báyìí, ah, ẹ má ti mọ̀ pé apá ni. Ìyẹn gan ló mọ̀ pé wọn kọ́ wá apá apá bọ̀, ẹ̀yin ṣáà ni, ẹ̀yin ni ẹ wọn kò Kúnlé ẹjọ́ tó yọ lọ, ẹ dáríjì.
Ẹ̀rí pọ̀rọ̀ yẹn fọ́ nìkan. So bó ṣe ń fẹ́ Sam ló ń fẹ́ Túndé, ló ń fẹ́ gbà, ló ń fẹ́ àwọ̀. So ẹ sọ fún mi sìn, so àwa tá à ń pín dára jẹ yẹn pàtí ẹ̀ pọ̀. So ẹ̀rẹ̀ méjì ẹ wá fi pé bóyá kébì náà ṣì wà remain nínú list yẹn.
Ẹ wò, ẹ ṣáà má jẹ́ kó rẹ̀ wá ṣe rẹ̀ léṣe torí ọ̀rọ̀, nítorí kò lè sùn, kò lè jẹun. Ẹ orúkọ yìí ló ń pa kiri, kò tiẹ̀ ráyè gbogbo àwọn yòókù gan mọ́.
Ọ̀rẹ́ mi, mi ṣẹ̀ṣẹ̀ mọ nǹkan tó ń pè ní true love ni. Ah!
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run bá wa dáríjì, ẹ má jẹ́ kó mọ ìlọ ṣe rẹ̀ léṣe, mọ̀ kó rẹ̀ wá ni.
Owó náà mọ̀, ọmọ yẹn ò lè sùn. Ẹ wo, ṣáà má jọ ní àtàtà lórí ọ̀rọ̀ oyún, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ṣe rí ọ̀rọ̀ dára, nǹkan tó máa ṣe léṣe wà lára ẹ̀. Ṣé ti yẹn àmọ́dẹ̀ ìbílẹ̀ ìpè lọ́la ìwọ náà fún wa rẹ̀ nǹkan tí mò ń sọ understand díẹ̀. Kẹ́mi, àwọn parts kan náà wà tí wọ́n rán dẹ́mu pé nǹkan tó máa ṣe léṣe fún wa rẹ̀. Tí tọmọ ẹnìkan bá dẹ̀ bàjẹ́, tọmọ ẹlòmíì ò lè sùn wọn. Ṣọ́rọ̀ mi yé yín sìn? So ẹ kára gbàgbé síbẹ̀, ẹ má sọ ọkọ mọ́.
Ok, ọ̀rẹ́ jẹ́ a lọ. Ẹ ṣé gan ni, a dúpẹ́.
All right. Ṣé kí n sìn yín àbí?
Ẹ má worry.
Ẹ má ṣe yọnu.
A máa kó yín sí wàhálà nìyẹn.
All right.
Okay. Ah, ó dàbọ̀ sà.
All right.
Ẹ take ara yín o.
Ẹ Lọlá, jẹ́ a lọ. Jẹ́ a lọ. Bí èèyàn bá tiẹ̀ ń bẹ Ọlọ́run gan, èmi ò rò pé ó yẹ kó lè tó yìí.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, báwo dẹ̀ ni?
Ọ̀rọ̀ Kúnlé kò yé mi mọ́ rárá. Mi ò tiẹ̀ understand, mi lè sọ pé pàtó nǹkan tó sọ lélẹ̀.
Wò ó kàn insist pé òun ò tiẹ̀ ṣe mọ́ ni, ó lóun ò ṣe mọ́ rárá rárá. Ó ní kálukú máa lọ́n lọ tiẹ̀.
Ẹ bẹ̀ dáadáa ni, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
Ṣé ká wá para wa ni nígbà tí òun ṣòrìṣà kúnlẹ̀ bọ̀?
Ẹ wo, ṣòro Ọlọ́run gan, kéèyàn fẹ́ nǹkan lọ́wọ́ ẹ̀. Bàbá tí ń bẹ lọ́run nìkan gan Ọlọ́run gbọ́. Kò sí bó ṣe gbàdúrà sọ́lọ́run tọ́lọ́run gbọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni o, Ọlọ́run òróró tó yẹ.
Ọkọ̀ ẹ̀dẹ̀ sọ̀rọ̀ ẹ̀dọ́ Ọlọ́run mọ́ wa lọ. Kí ló dé?
Ẹ má ṣe èèyàn, Ọlọ́run nìyẹn, òun èèyàn lòun. Tẹ bá kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì tẹ bẹ̀ dáadáa, ó máa gbọ́.
Ká tún lọ tẹ́nu lé.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ṣe bọ́ọ̀rẹ́ la pera wa, ẹ má wò mí báyìí náà. Bóyá kémi àti ẹ̀kẹ́ mi kájọ lọ bẹ̀, ó máa gbọ́, ṣàánú mi.
Kó ba lè lù mí àbí.
Kò sáṣegbé kẹ lọ́mọ yẹn, ẹ wò ṣìkà débi kan o.
Pẹ̀lú gbogbo embarrassment tó fún mi ń bẹ̀yàn òtí. Àwọn ẹjẹ́ àlọ́jàre tó jẹ́ kó wọlé kó lọ gbé.
Kò sáṣegbé kó lọ́mọ yẹn. Gbogbo ń tá a gbáyé ṣe ayé lẹ́sàn gbà o.
What I believe is this. If the guy really loves you, he will definitely marry you. Ṣorí ọ̀rọ̀ àwọn ọkùnrin, gbogbo ẹ̀ ló yé mi pátápátá. Ṣé you understand? Ṣé torí ìyẹn ló ṣe wá jókòó tó ń kárí sínú, tó ń sunkún, tó ń ronú? Wo, tí ọkọ bá kọyàn, ọkùnrin mi lèèyàn máa ń fẹ́. Ṣé wo mọ̀ pé bó ṣe ń ronú yìí, tó ń sunkún, tó gbé ọ̀rọ̀ ẹ̀ sọ́kàn, ó ò ní look good mọ́. Tó bá dẹ̀ ti look good, inú tí ẹ máa máa dùn bó ṣe ń rí ẹ pé ah, nice one, ìgbà tó ń já ẹlẹ̀ ló wà ókè mọ́. But tó bá rò, tó jẹ́ kọ́rọ̀ ẹ̀ weigh ẹ̀ down, tó yẹ pé o jí láàárọ̀, o dẹ̀ jẹun, o dẹ̀ bọ́ sí bedroom, o wẹ̀, tó ń ṣe make up, tó ń look good every day, sórí òun fúnra lára ẹ̀ ló kàn máa wò lọ́jọ́ kan pé ah, ọmọ yìí wà tó ti ń fine sí kẹ. Ó lè come back o, seriously, ó lè come back. Ìbáwọ̀ ọkùnrin ni mo mú wá náà.
Ẹ wò ó, ó dùn lẹ́nu yín. Ẹ lè sọ because ẹ mọ bí mo ṣe ń feel. Ṣe rí Kúnlé tí mò ń sọ yìí, mo nífẹ̀ẹ́ dénú ni. Tí n bá rí lọ́jọ́ kan, ó máa dàbí pé mò ń ṣàárẹ̀ ni.
Dára dára, sórí mo mọ bó ṣe ń feel.
Ẹ mọ̀ o.
A ní mo mọ̀ ọ́, obìnrin ní ọkùnrin ni mí. Ìwọ fell in love, ẹnì yẹn break heart ẹ. Èmi náà ti fell in love pẹ̀lú èèyàn rí tó break heart mi. Life goes on, so mo dẹ̀ ń ṣe ilé ayé mi lọ. But tó bá ń rí mi tí mi bá wà òkè mọ́, inú ẹ̀ máa máa dùn ni. But ó rí mi pé mo yìí ń look good, so definitely bí mi náà ṣe fi ń gbà yẹn, ìwọ náà ṣe máa fi, àfi tó bá love ẹni yẹn ló kù. So tí wọn náà bá ṣe irú nǹkan tí mo sọ fún yìí, tó ń look good, tó ronú nípa ẹ̀ mọ́, of course tí ò bá wá gan, ọkùnrin mi àwa. Ṣé o mọ̀ pé ẹni tó bá torí ọkùnrin kan kú ni ẹgbẹgbẹ̀rún ọkùnrin ló máa tọ̀ sórí sàárè ẹ̀? Kí ló ń ṣe ẹ̀ náà?
Ṣe rí, ọkùnrin ni yín, obìnrin lèmi. Adẹ̀rínú gbọ̀rọ̀ sí jura wa lọ.
Oh, okay, let's not forget. Bọ̀bọ̀ tó máa ń wa ìwá yìí ńkọ́?
Bọ̀bọ̀ wo ni?
Kí lorúkọ, kí lorúkọ, kí lorúkọ? Sheriff, Sheriff.
Sheriff.
Yes.
Ẹ wò, ẹ tiẹ̀ má dá mo ṣe rí orúkọ yẹn, ó jọ poison lójú mi. Ẹ má, I mean, ó sound like poison létí mi.
Kí ló dé, kí ló ṣe fún ẹ?
Because I hate him.
Kí lẹ̀ṣẹ̀ mi gan-an tó fi lọ hate mi?
How can you just come to my house like that?
I came here because I love you.
Love. I don't love you. I just don't want to see you around. I don't want to see you.
Dara, bóyá tó o bá sọ̀dí tó ṣe hate mi gangan, maybe I will stop coming to you.
Sheriff, I want you to listen and listen good.
I am listening.
Yeah, that's why I want you to listen. I don't want to see you around. Come on now. Obìnrin pọ̀ ta. Tó bá jáde síta, oh, come on, you are good looking. Wọ́n even gan tó bá pè wọ́n wá pè ẹ́. So why me? Why me all the time? Dara, Dara, Dara. What? Like I'm tired. I'm sick and tired of you.
Ṣé ìdí tó fi wá rí àzánù?
Whatever. Yes.
Dara, wọ́n yẹ bọ́kùnrin sọ̀rọ̀ bó ṣe ń bá mi sọ̀rọ̀ yìí o.
Really? Anyway, Mr. Lecturer, bóyá kò teach me next time bó ṣe ń bá ọkùnrin sọ̀rọ̀, because right now I don't even want to listen to your conversation. Excuse me.
Dára, èmi ni lecturer. Iṣu ẹni àwọn ọmọ tọwọ́ ẹni bí epo. Ah. Nígbà tí ìyá kọ fétí àgàn iṣẹ́ kò ṣe báyìí o, tá àti ẹ̀ ní interest pàápàá fẹ́. Ó ní iye obìnrin tọ́lọ́run ti jẹun gbára wa kọjá tó wá jẹ́ pé star lélẹ́yìn gangan báyìí. Èmi la kéré burú máa já lógun. Èmi la kéré bàgbà jẹ́ tí ń bẹ lágbẹ̀dẹ bójú táyé. Ẹ̀yin ọ̀gẹ̀dẹ̀ mọ̀ kódò.
Tó bá dánwò.
Yé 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 yé. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Dára. Lọ́lá. Jehovah mímọ́. Jésù Kristi Michael mímọ́. Ọlọ́run àgbáyé o, tí a bá rí ẹnikẹ́ni, ènìyàn kénìyàn, èyí tó lè máa gbé ọwọ́ kọ́wọ́, tó lè fẹ́ mú ohun tó lè fa ikú láàárín wa, lórúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ó yẹ kí ọwọ́ náà dà.
Àmín.
Gbogbo ẹnikẹ́ni tó lè jẹ́ ni o, ibikíbi tó lè rìn sí, lórúkọ Jésù, ẹni bẹ́ẹ̀ ó yẹ sọnù.
Àmín.
Ó yẹ gókun ẹ̀mí ẹ̀.
Àmín.
Ẹnikẹ́ni mi ò fẹ́ mọ̀ láàárín ẹgbẹ́ wa, láàárín ọ̀rẹ́ wa ni o, ó yẹ ẹni bẹ́ẹ̀, ó yẹ kó sọnù láàárín alààyè.
Àmín.
Ẹ̀yin ogun ọ̀run, ó yẹ kọlù. Ó yẹ
Àfi kọ́ ló ń gbà wá lọ́wọ́ ẹni tó ń ṣe bí sí ni.
Pé kó má bínú gbogbo àṣemáṣe tí mo ti ṣe sẹ́yìn. Ẹ́ ṣé nítorí Ọlọ́run dáríjì mi. And mo wá guarantee ẹ lẹ́nu. I'm a changed person. Mi ní padà sí gbogbo àwọn ìwà pálapàla yẹn mọ́jọ torí Ọlọ́run ọkọ mi.
Change?
Yes.
Ìwọ change? Ṣé o mọ̀ pé change yẹn ó dùn lẹ́nu ẹ̀? Because a ṣe díẹ̀ sí báyìí wá ní pé ẹ bébí mo ti change, iṣẹ́ èṣù ni, iṣẹ́ èṣù ni, àbí?
Ah, Ọlọ́run ò ní jẹ́. I reject that in Jesus' name. Ṣorí èṣù yẹn kò tiẹ̀ lè rí mi lò mọ́ láíláí. I'm a born again Christian. Gbogbo nǹkan tí màá máa ṣe, ìlànà Ọlọ́run máa mi ṣọ̀pọ̀ ń tẹ̀lé.
Born again Christian?
Yes.
You born again Christian?
Yes, I'm a born again Christian. Ẹ máa gbà mí lọ́wọ́ ọkọ tí ò trust ìyàwó ẹ̀. Bébí tó bá yẹ pé lóòótọ́ ni mo ti born again nǹkan.
Tó bá jẹ́ pé lóòótọ́ ti born again, and I will surprise you with something.
Surprise me with something. What will that be?
You don't worry.
Ọkọ mi, ṣáà ti dáríjì mi ṣá.
No, mo ti dáríjì ẹ. For real. Everything is done.
Ìyá wa, ẹ̀yin kí n tẹ́ ẹran mi mo ti jẹ́ bí iṣẹ́. Ẹ̀yin ṣe rí ayé yìí, ó ti kún pọ̀ gbà àyè mọ́. Gbogbo ẹni bá fẹ́ gbélé ayé tí ó rí gbé, àfi kọ́ra gbé. Ayé ti dàrà gbé, àrà gbé ńláyé. Ẹ̀yin ní tí mo fẹ́ fún yín yìí, nǹkan kan tẹ́kàn bá ń ṣe ni pé ẹ bá ń wábi tó jù òtí lè rí tọ́wọ́ òtí lè kàn nínú yàrá yín, ẹ bá ń fi hábẹ̀. Bẹ́ẹ̀ bá ti fi hábẹ̀, ẹ gbà wípé ẹni rírí ọ̀jẹ̀ ni mímọ̀, ẹni kí ní kàn kú ni ẹni kí ni gangan lọ́mọ ní kíkí.
Kò ní gbólóhùn tí máa pèsè.
Ọ gbólóhùn, ẹ mọ̀ wípé ìgbìyànjú agbélójú ọba gbé dalẹ́ ni.
Olúgbọ̀nà lẹ̀ gbalaja lójú gbélé gbẹ́ngbà yìí gbà gbogbo ìgbàlasọ ìgbàlẹ̀ ìgbàlódé eré kókò tó gbáyé bò ìgbàlagbàlà kan gbàyà gbàyàwó tó fi gbogbo onúṣe lákòókò yín ọba amọ̀kín. Ẹ lọ síbẹ̀ bọ́ bá ṣe wá jẹ́ ẹ̀sùn jẹ́ ń gbọ́.
Má jẹ́ kẹ́ gbọ́. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé.
Yé yé, ojú mi, ojú mi.
Kí ló dé?
Ojú mi, màmí.
Kí ló pariwo?
Ojú mi, màmí.
Kí ni?
Màmí, ẹ tọ̀nà ojú, ojú.
Kí ló dé?
Màmí, ojú mi.
Kí ló ṣe ẹ́?
Màmí, ojú mi.
Kí ló ṣe ẹ́ tó pariwo?
Ẹ tọ̀nà, ẹ tọ̀nà, ẹ tọ̀nà, màmí.
Àpaná iná wà títọ̀ tẹ́lẹ̀, kí ló ṣe ẹ́ lójú?
Mi ò rí nǹkan kan.
Ó rí kí ni mọ́?
Mi ò rí nǹkan kan, ẹ tọ̀nà, màmí.
Kí ló wí?
Màmí, mi ò rí nǹkan kan.
Kí ni?
Màmí.
Ọkọ mi, wo mi, wo mi, wo mi.
Ẹ gbọ́ kí ló fà á oníkàlù.
Ọ̀rẹ́ mi, pẹ̀lẹ́, Ọlọ́run àkókò fún ẹ lára yá. Jọ ọ̀rẹ́ ẹ alátòní ò láàyè o. Ṣé o notice any strange things nínú ẹ̀? And mo máa fẹ́ kó ṣàlàyé fún wa pàtó kí ló ṣẹlẹ̀ gangan gangan nínú àlá.
Lójú àlá mi, èmi àtìyàn jà, àmọ́ kò jọjà kò déré. Lójijì bó ṣe fi gbogbo mi lójú ni.
Ìyẹn lè díẹ̀ o.
Bí mo ṣe tají nìyẹn tí mo rí pé mi ò ríran mọ́.
Lójú àlá yẹn, o ò lè rí ojú onítọ̀hún?
Mi ò rí, mi ò mọ bóyá ọkùnrin ni bóyá obìnrin ni.
O mọ̀ bóyá ọkùnrin ni àbóbìnrin. Ta la wá fẹ́ rò sí báyìí?
Mi ò mọ̀.
Ee,
Ẹ wò, ibi tó bá wo àlá ló máa ń darí èèyàn sí. Àlágọ̀ bẹ́ ṣe ń wò yẹn, ẹ ṣáà ṣàánú mi, ẹ gbà mí. Gbogbo ohun tẹ bá mọ̀ láti bá mi ṣe tójú ọmọ mi fi máa là, òun ní kẹ bá mi sọ́nà ní ara sí. Ẹ̀yin náà kì í ṣe ọmọdé, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ah, torí ó sú mi o, mi ò rírú eléyìí rí o, èmi ò rírú ẹ̀ rí o, mi ò rí rí o.
Ẹ wo mọ́mí, nǹkan burúkú ò tiẹ̀ ní ṣẹlẹ̀ sí lórúkọ Jésù. Ẹ̀yin ọ̀rẹ́ mi, I think it's high time you do something about this. I mean, àkọlé má jókòó máa wò ó náà.
Ó better o, ó better. Mummy, ó ti tó, ẹ má worry, Ọlọ́run á bá wa kápá gbogbo eléyìí. Ẹ́ àtúnṣe Ọlọ́run lọ́lọ́run máa fún wa ṣe. Ẹ wo, ó tẹ̀ sú mi.
Lọ́lá, Kẹ́mi, Bísí, ẹ jọ̀ọ́, ẹ má wò mí rọ́ báyìí o. Ẹ má jẹ́ kó máa rí sọ mí sínú gbogbo ẹ̀. Mọ́mí.
Ọkọ mi, ó ti tó, ọkọ mi. Ó ti tó, lágbára Ọlọ́run ọ̀rọ̀ mi máa dayọ̀.
Mummy, ó ti tó, ẹ̀yin náà má tún ké. Ah, ìwọ ó ti tó ọ̀rẹ́, má tún dákún ìṣòro ojú ẹ̀ yìí o. Ẹ́ ṣé mo pẹ́ kún kò ń ṣọ̀rẹ́ ojú o? Jọ nítorí Ọlọ́run, lágbára Ọlọ́run ojú ẹ̀ máa là, tó ti gbọ́.
Ẹ wá kọ́ sí sọ̀rọ̀ mi.
Ọ̀rọ̀ mi Ọlọ́run máa bá mi yanjú ẹ̀. Bàbá yìí náà ló lè bá mi yanjú ẹ̀. Bàbá dáadáa ni.
Fòṣùpá alẹ́ àná mi dán.
Mi ní kí téèyàn máa dà kọ́ lọ yẹ̀ mí wò.
Bó jẹ́ mi ni ó máa mọ̀, bó jẹ́ rẹ̀ ni ó máa mọ̀.
Dáadáa ni mo wà.
Kí má ṣubú ara, dípò má ṣubú ẹ̀mí o. Tóbi ẹni dúró láì farati nǹkan ló rọrùn láti ti ṣubú.
This is serious. Ọ̀rọ̀ yìí ti ń jọ wíwà ẹ̀ pé ayé fẹ́ lọ́wọ́ sọ̀rọ̀ Dára. Mo sure pé lẹ́yìn òkè ṣubú lásán.
Kò tiẹ̀ sẹ́ni tó yé rárá rárá. Sẹ́ni tó yé láàárín wa o, ọ̀rọ̀ tiẹ̀ yé wa rárá.
Kọ́lọ́n máa ṣe àfi ìmọ́lẹ̀ ara báyàn jà.
Ń bá mi, àánú ẹ̀ ló tiẹ̀ ń ṣe mí, àánú ẹ̀ ṣe mí gan-an. Ẹ́ lọ́mọ kékeré rẹ̀, ẹ́ lọ́ ti gbé wàhálà tó tó báyìí, lọ́ ti gbé kà á láyà.
Ok, níbo ló wà báyìí sí?
Ibo ló tún fẹ́ wà? Ilé wọn náà ló wà.
Ó wà nílé wọn. Ó máa dágbà yẹn bóyá kí èmi tètè sáré kí n máa lọ sọ́dọ̀ ẹ̀ o.
Kí ló dé?
Kí ló dé báwo?
Ṣé nítorí ìyẹn lèmi ṣe wá síbí báyìí ni?
Kẹ́mi. So ṣé kí n gbọ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn sìn, kí n wá jókòó sínú ilé, kí n má dìde, kí n má lọ́wọ́ ọmọ lọ́mọ?
Irú ọ̀rọ̀ wo ni tí n bá wá sọ fún ẹ ńkọ́?
Ẹ o ti sọ fún mi nìyẹn, mo dẹ̀ ti gbọ́ náà. So the next thing fún mi pé kí n dìde kí n lọ síbẹ̀. Ok, kí ni reason tó fi wá sọ fún mi sìn?
Uh-uh, baby.
Jẹ́ kí n sáré débẹ̀ kí n lọ.
Baby. I'm here to make you happy.
Kẹ́misọ́lá, I'm sorry, not today. Hmm?
Àwa ọkùnrin.
Stop it now, kí ló ṣe é now?
Ohun tá à ń fọwọ́ fà ló máa
Ọ̀rẹ́ ẹ̀ ṣáà ni.
Ọ̀rẹ́ mi ni kò ń ṣọmọ ìyá mi o.
pọ̀.
Tó wà ń bẹ̀ o.
Ṣé kí n wá jókòó sí ilé ẹ̀?
Gbogbo balẹ̀ tó tó.
Ah, ah, Kúnlé!
Gbogbo balẹ̀ balẹ̀ ọkùnrin.
Kúnlé!
Ó máa gbọ́ngbọ́n o.
Ó bá ti wò kí tẹ̀ tí máa sọ̀rọ̀ yìí báyìí sí. Ah,
Mo dá lọkùnrin ohun tó ń fà sáyé
Adé wá bá mi bí.
Ojú oorun ló ti pariwo wá sílé ayé.
ẹni ó máa pọ̀ gan-an.
Ìyàlẹ́nu ló jẹ́ fún mi nígbà tọmọ mi sọ fún mi pé òun ò fojú òun rí mi.
Mummy, ọ̀rọ̀ yẹn ṣì ń yà mí lẹ́nu. Báwo lèèyàn ṣe máa sùn tó dẹ̀ máa dédé jí tó máa lówó ríran mọ́? Dára, stop crying, eh? Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Àmì o, àfi kọ́ lọ́n kọ́ mi mọ̀ ọ́ ṣe o. Nítorí wípé ibo ni mo fẹ́ lọ báyìí tí wọ́n ò ní béèrè owó. Bí bá tún fún wọn ní ohun tó béèrè, ohun tí ò sọnù ló tún máa máa wá kiri.
Bóyá kémi dẹ́ gbìyànjú àti gbé lọ sí hospital láti lọ rí àwọn dókítà tó mọ̀ nípa ọ̀rọ̀ ojú. Ó ṣeé ṣe kó jẹ́ pé àrùn ojú ló ń dà láàmú.
Àrùn ojú lọ́mọdún mélòó?
Ìtorí àwọn èso pé ẹ jẹ́ kémi tiẹ̀ gbé lọ sí hospital, so tó bá ṣe àwọn test yẹn fún ó possible ká mọ̀ nǹkan tí ó ń ṣe. Ṣé mo àpọ̀ lè gbé jókòó sílé báyìí, mummy? Gbé jókòó sílé báyìí. It's okay, Dara. It's okay.
Mummy.
Sí Dára, màá mi sọ pé mo sá gbogbo agbára mi wípé ojú ẹ padà ríran. Ṣó ti gbọ́?
Kúnlé, ọwọ́ ẹ̀dá.
Ọwọ́ mi rè.
Kúnlé, ṣé o mọ̀ pé ojú ni ìmọ́lẹ̀ ara? Ẹni tó dẹ̀ wà tí ò lójú, bí ìdàkejì kú lórí. Ká má wá tí sọ ojú tó ti rí ìmọ́lẹ̀ rí. Kí ni ká ti gbọ́ tí ojú yẹn bá wà nínú òkùnkùn yẹn?
Dára, mo understand bó ṣe ń feel. Má worry, Ọlọ́run á ṣàtúnṣe gbogbo.
Please, I don't want to be like this. Mommy. Mommy.
Ẹ kí èmi tètè máa lọ kí n lọ. Dára, don't worry, máa sá gbogbo agbára mi lágbára Ọlọ́run.
Ṣé o ṣe àmì o,
Ọlọ́run máa kọ́ wa mọ̀ ṣe. You will never remain like this.
Amen.
àmì o ṣé bàbá mi,
Kí n tètè máa lọ, tó bá yẹ jẹ́ àwọn kan máa sọ fún yín.
o ṣé, o ṣé, mo dúpẹ́ o, ò ní fi irú eléyìí gbà o.
Tóbi àwa la mọ̀ bí tá a foṣù bá alẹ́ àná rìn bó jẹ́ mi ni ó máa mọ̀, bó jẹ́ rẹ̀ ni ó máa mọ̀.
Ọlọ́run á fún wa ṣe o. O ṣé bàbá mi, mi ò lẹ́nìkan o. Àfọlọ́wà tí wọ́n mo gbẹ́kẹ̀lé o. Ibo mo fẹ́ máa sá ó ti tó ọkọ mi.
Kí má ṣubú ara nípò má ṣubú ẹ̀mí o. Tóbi ẹni dúró láì farati nǹkan ló rọrùn láti ti ṣubú.
According to the medical report, a rí nǹkan kan tí ó wrong pẹ̀lú ojú wọn.
Doctor, are you sure?
I'm very sure.
Ẹ but doctor, ẹ jọ̀ọ́ tó lọ, kí wá ló lè dédé affect ojú ẹ lójijì?
Pẹ̀lú bí mi ṣe ń wo yìí, ó possible kó jẹ́ bóyá bí ìrònú or stress. Àwọn nǹkan yìí ló máa ń cause ẹ̀ nígbà míì. Àbí kéèyàn máa sun ẹkún léraléra, as in ẹkún àsùndákẹ́.
Doctor, àwọn kan tí wá kà sílẹ̀ sí i, èmi ò rò pé bẹ́ẹ̀ Dára máa ń ṣe wàhálà àwọn nǹkan yẹn. Èyí ẹkún rèé, mi ò rò nǹkan máa ń palẹ́kún. Then the stress in it tẹ́ sọ, mi ò rò pé ó ń ṣe any wàhálà kankan because ọjà tó ń tà, mummy ló máa wà ní ìjà. Kárí mummy ní ó ní problem ojú sí, àní bóyá èéfín tí ẹja tó ń tà ló affect ojú wọn. And the third one, ìrònú, mi ò fi pé Dára máa ronú. Mi ò rò pé òun àbí Dára.
Ẹ wo dókítà, tó bá jẹ́ yẹn ni ó tọ́ lẹ sọ.
Ah.
Ṣẹ́rí, mo máa ń ronú gan-an, mo dẹ̀ máa ń sunkún. Kúnlé, ọ̀rẹ́ náà ló mú mi ronú tó pa mí lẹ́kún. Ó fi mí lọ́kàn balẹ̀. Látijọ́ tó ti sọ fún mi kó ṣe mọ́ ni mo ti ń ronú.
Ṣé rí àwọn nǹkan tán kalẹ̀, ó máa ń cause ohun tó ṣe wọ́n at times.
Okay, I'm sorry, I'm sorry. Okay, doctor, ó ti wá rí báyìí sí, kí lẹ fi ìpè mo lè ṣe?
Nǹkan tí ẹ lè ṣe ojú pé kẹ́ try láti make wọn happy lọ. Tẹ́ bá múnú wọn dùn, wọ́n á lè gbé ìrònú yẹn kúrò lára. So tá bá ti gbé ìrònú yẹn kúrò lára, èmi ní belief pé tó bá tètè yẹ kó wọn bí wọn tí ò dẹ̀ kí n ṣe nǹkan tá a rí pẹ̀lú wọn bí pé bóyá ó ní kíní, wọ́n máa gain sight wọn padà.
Àmín, àmín.
Doctor, ẹ ṣé gan, mo really appreciate it.
And ẹ̀yin lẹ need ara yín ju àwọn gan lọ fúnra yín. Ó ti yé yín.
Ẹ ṣé dókítà.
Ẹ ṣé gan, doctor, ẹ ṣé gan. Right, ṣé àlèkò
Ẹ wò, ẹ̀yin lẹ́ni.
Ẹ ṣé gan.
Ẹni ò dẹ́ṣẹ̀ ṣé yẹn lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ṣá? Kò lè ṣeé ṣe. Kò lè ṣeé ṣe. Ẹni ò dẹ́ṣẹ̀ ṣé yẹn lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ṣá? Kò ṣeé ṣe. Ẹni dẹ́ṣẹ̀ ṣé yẹn máa lọ ní ìṣòro? Kó lọ tó bá. Àìtúbá ló lè fogun. Ó ṣe mí òun gbà mí o. Báwo la ṣe fẹ́ mọ̀ wọ́n o? Bọ́ọ̀lù nǹkan níyọ́ ni. Ẹ jáde má fọkàn bá bọ̀ náà káwọ́ ẹni tó ń ṣe bí ìgbà mìíràn ọ̀rọ̀ ayé ó máa ń rẹ̀ mí lọ́kàn gan ni. Kí la fẹ́ gbà káfa yẹ́sẹ̀ bí ká máa ṣe tùtí ara wa? Ọ̀rọ̀ ayé yìí máa lẹ́jú máa ṣe rò lọ. Àmọ́ àsìkò ìjẹ́wẹ́ṣẹ̀ àwáyé ọ mọ́ ọmọ kan mi ò tiẹ̀ ń kọ́. Àfi kọ́ ló ń gbà wá lọ́wọ́ ẹni tó ń ṣe bí sí ni. Ọmọ kan mi ò ẹni ò dẹ́ṣẹ̀ ṣé yẹn lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ṣá? Kò lè ṣe é ṣe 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 ṣe. Ẹni ò dẹ́ṣẹ̀ ṣé yẹn lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ṣá? Kò ṣe é ṣe. Ẹni dẹ́ṣẹ̀ ṣé yẹn máa lọ ní ìṣòro? Kó lọ tó bá. Àìtúbá ló lè fogun. Ó ṣe mí òun bá mi o. Báwo la ṣe fẹ́ mọ̀ wọ́n o? Kọ́lọ̀ ń kọ́ ni yọ ni. Kọ́lọ̀ ń kọ́ ni yọ ni. Àjọ ń jẹ kàdẹ́jọ́ máa mú kò máa mà pẹ́ kọ́ máa pa ni. Ó ṣe mí yan òun gbà mí yọ. Báwo la ṣe fẹ́ mọ̀ wọ́n? Mo lékun sí ẹ, ó léjò sí mi. Mo fi inú tọ́ ẹ ò padà dà mí. Báyẹn máa ti rí nìyẹn. Ẹ̀wẹ̀nu lẹ̀kẹ̀ wẹ̀nu ọkọ ọ̀rẹ́ ìgbẹ̀yìn ọ̀. Ẹni ò dẹ́ṣẹ̀ ṣé yẹn lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ṣá? Kò lè ṣe é ṣe. Ẹni ò dẹ́ṣẹ̀ ṣé yẹn lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ṣá? Kò ṣe é ṣe. Ẹni dẹ́ṣẹ̀ ṣé yẹn máa lọ tún bá jàre? Kó lọ tó bá. Àìtúbá ló lè fogun. Ó ṣe mí òun bá mi o. Báwo la ṣe fẹ́ mọ̀ wọ́n o? Bọ́ọ̀lù nǹkan níyọ́ ni. Oníkálukú ló mọ̀ọ́nù ara wọn o. Tóbi àwa la mọ̀ bí tá a fòṣù pààlẹ́ àná mi dán o. Bó jẹ́ mi ni ó máa mọ̀, bó jẹ́ rẹ̀ ni ó máa mọ̀. Kí má ṣubú ara dépò má ṣubú ẹ̀mí o. Tóbi ẹni dúró láì farati nǹkan ló rọrùn láti ti ṣubú. Káyé má yẹ tí wá ṣùgbọ́n kọ́mándà wà lọ́bẹ̀ tó dùnú ẹ̀ ṣàmìyàn ọ̀dì ìgbẹ̀yìn ọ́. Ẹni ò dẹ́ṣẹ̀ ṣé yẹn lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ṣá? Ṣó lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ṣá? Ṣó lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ṣá? Ẹni ò dẹ́ṣẹ̀ ṣé yẹn lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ṣá? Kò ṣe é ṣe. Láíláíláíláí ṣé yẹn máa lọ ní ìṣòro kó lọ.
Ẹ jọ̀ọ́, news wo ni?
Kẹ́ni ọ̀rọ̀ fògànà pè ẹ́ síbí torí bẹ́ẹ̀ wá láti bẹ̀yẹn síbí ló ṣẹlẹ̀ ń bọ̀ ẹ̀.
About Kunle and Dara jàre.
Dára kọ́ lójú Kúnlé the lover boy once again, how is that a news?
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Kúnlé o, iṣẹ́ ló ṣe o. Ọkùnrin tó lè dúró tìyàn nínú ìṣòro báyìí, àà, ẹ jẹ́ ká yìn.
Abeg, sórí nǹkan tó ń bí èmi inú gangan nìyẹn. Ládùúrú àwọn ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ ọ̀ránù tí bàbá yẹn ti sọ lẹ́yìn ẹ̀ nísìnyí ló wá ń ṣe bí arìndì, ló ń ṣe ń tẹ̀lé, ló ń ṣe bí lover boy ìwò lórí burúkú kan káàkiri. Ẹ́ àwọn ọkùnrin máa burú o, nǹkan tèmi tiẹ̀ fi hate wọn nìyẹn.
Ọkùnrin ṣó ti ẹ bọ̀bọ̀ Kúnlé yẹn tó ń bá àbí tó ń rí ju owó yẹn kọ́ pa, kọ́ make sure kó ti kú, kọ́ wá mú ejò yẹn, kọ́ wá máa ṣàjẹ́ báyìí, kọ́ máa ṣàjẹ́, kó gbogbo poison nínú ẹ̀ kó pọ̀ sára Kúnlé yẹn. After all said and done, oh, Tara, dirty girl, kìíní kan, she's not my level, she's this, she's so mo ṣì máa lè padà máa lọ ṣe bọ́ ìwé rẹ̀ tó ń ṣe.
Ṣé tó ṣe ó le tó yẹ?
Ṣó lè tó bá wọn?
Ọ̀rẹ́, ó le jù bẹ́ẹ̀ lọ, ojú tàwa ló ṣàwa lámọ́ tá à ń sọ.
Tó rà ń sọ̀rọ̀ ń sìn, ìwọ fògàn ọ̀rọ̀ fògàn lọ láti bẹ̀rẹ̀, ó fò wá síbi ó fẹ́ gbọ́n kan tó ń sọ.
Ẹ wò, ẹ jọ̀ọ́, ẹ ká appreciate Kúnlé o. Ẹ jẹ́ ká appreciate ẹ̀ gan ni torí iṣẹ́ ló ṣe. Èèyàn tó lè dúró tìyàn nínú ìṣòro báyìí, ẹ wo iṣẹ́ lọmọkùnrin yẹn ṣe. He's a good man.
Èmi ò mọ̀ pa mú dání nítorí ká filẹ̀ abùsùn ìjọba mú wine opener wá.
Màá lọ bá yín mú wá, mi kò fẹ́ bá yín mú tẹ́lẹ̀.
Ọ̀rẹ́ jàre, nítorí Ọlọ́run, bẹ́ẹ̀ mi náà mú gíláàsì kan kémi náà fọ́ nǹkan sára.
Oníkálukú ló mọ ọdún ara wọn o.
Àṣírí ó ń dùn mí díẹ̀díẹ̀.
Ẹ pẹ̀lẹ́, dandruff pọ̀ nínú yín náà.
Ok, bá mi há, bá mi há.
Ẹ má worry, màá ẹ gbọ́wọ́ náà.
Ok. Ah, Basira.
Ah, mọ́mi.
Òun bẹ́gbọ́n ẹ̀ ṣerun ẹ̀ ní.
Bẹ́ẹ̀ ni, màá kà bọ̀ wá.
Ọkọ mi. Kúlé pẹ̀lẹ́.
Kí lẹ wá bá bọ̀ mà?
Tó mo bọ̀ rí. Bàbá ní kí n gbé àgbo yìí fún ẹ. Wọ́n ní tó bá ti jí láàárọ̀ kùtùkùtù kó kọ́kọ́ fi bọ́ ojú ẹ̀ kó tó bọ́ síta.
Màámi, kí ni nǹkan náà?
Àgbo ni.
Àgbo ṣá, màámi. Ṣé ti gbàgbé gbogbo nǹkan tí dókítà sọ fún wa ni? Wọ́n ní kí n má lo nǹkan kan sójú yìí, wọ́n ní kò ní ìdá ti lo ẹní oògùn sí i. Wọ́n ní tí ìbá ti ronú mọ́, tí mi ò dẹ̀ ké mọ́, ní pé assurance wà fún mi pé ojú mi á là.
Wo, èmi ò máa sọ pé dókítà ò mọṣẹ́, mi ò máa níwọ̀n máa mọ ohun tó ń ṣe, àmọ́ bó ṣe lè wù kó rí, èmi náà ní lajú mi lẹ́ẹ̀kí jẹ́ kí tàlùbọ́ kó wọ̀ o. Ah, ọ̀dọ̀ bàbá tí mo ti ń bọ̀ yìí, àwọn onífá wọn máa gbé ifá wọn jọ̀mọ́lẹ̀ báyìí, ó máa sọ ohun tó wà nídìí ẹ̀ gangan fún wọn ni. Òun ni bàbá ṣe sọ wípé kí n gbélé yìí fún ẹ, wọ́n ní ò gbọ́dọ̀ kanlẹ̀ gan, pé kó máa fi bọ́jú ẹ̀ láràárọ̀. Ah, ó wá ní dókítà sọ wípé kinní kan ó tì o.
Màámi jẹ́rìí, mi ò lo nǹkan kan. Ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jẹ́ ká gbọ́ kìlọ̀ táwọn dókítà sọ. Wọ́n mọ̀ jù wá lọ. Màámi, ṣé fẹ́ kí n máa ronú ni àbí kí n tún máa ké?
Ó dà, kò burú, má ronú, má wulẹ̀ ké, ṣó ti gbọ́? Èmi náà mo gbìyànjú kó má di pé ẹ wò ìyá mi bó ṣe kọ́wọ́ bọ tán ni. Tó bá wí ni dẹ̀ máa ṣe báyìí o, kò sí wípé ìyá mi ò gbìyànjú o, torí bí mi ìmọ̀gbà tí kú lè dé o, kó má máa sọ.
Ọlọ́run ò ní jẹ́. Kò sí kú lójú yín, màámi. Ẹ má fi ikú bà mí lẹ́rù.
Ó dà, mo ti gbọ́. Ti gbọ́.
Ẹwẹ́ ni tó tàfà sí mọ́lẹ̀ o. Ẹ̀kọ́ máa ti fojú mú wọn o. Ẹni ṣẹbi ṣẹbi apàdà gbà bí lọ́jọ́ kan. Ẹni ṣẹrẹ ṣẹrẹ apàdà gbà rẹ lọ́jọ́ kan. Má ṣe lògùn má mọ́ o. Kò sáṣẹgbẹ́ kẹ lọ́mọ yẹn. Ẹ wò ṣìkà bébí kan mú. Kò sáṣẹgbẹ́ kó lọ́mọ yẹn. Gbogbo ń tá a gbáyé ṣe ayé lẹ́sàn-án gbà ọ́. Ẹ̀rọ ìgbẹ̀yìn o. Kòkò tá a sọ mọ́pẹ́ lọ́pẹ́ sọ́mọ́ ni ẹni ṣèkà o.
Ibi ẹni sùúrù.
Ó dàbí ẹni sọ̀kò sọ́rùlẹ̀ tó gbọ́n wọn nílẹ̀. Bẹ́ẹ̀ lẹ̀sán bí òun màlàbọ̀.
Àǹtí Bísí, ẹ káàsán. Ẹ káàsán o. Ẹ jọ̀ọ́, bọ̀dá Moses ńkọ́?
Ẹ̀sán máa ti dẹ́ ọ́.
Ṣọ́gà. Bẹ́ẹ̀.
Ẹni ṣẹbi ṣẹbi apàdà gbà bí lọ́jọ́ kan.
Wọ́n wà lẹ́. Ẹ jọ̀ọ́, bá mi pè wọ́n. Ok.
Ẹni ṣẹrẹ ṣẹrẹ apàdà gbà rẹ lọ́jọ́ kan.
Wọ́n ti bá a lọ pè wọ́n máa tó dé.
Má ṣe
Bá ti dé, kẹ́ bá wọn ṣeré dáadáa so that a máa lè pẹ́ díẹ̀ ká tó padà sílé, mi ò ní lè ṣiṣẹ́ kan.
ó ta fà sí mọ́lẹ̀ o.
Ah, Moses.
Ah, Ramosis. Ẹ káàsán.
Ẹ káàsán.
How are you?
Fine, sir.
Báwo ni?
Fine, sir.
Ẹ kí ló ṣẹlẹ̀? Ń bolẹ̀ tí ń bọ̀ nínú oòrùn yìí? Ń bolẹ̀ ń lọ?
Ramosis. Ẹ mọ̀ pé látìgbà tọ́rọ̀ ojú mi ti ṣẹlẹ̀, dókítà ti ní kí n má stress ara mi, kí n yé ronú mọ́, kí n dẹ̀ yé ké mọ́. Nítorí ẹ̀ mo ṣe ní kí Bàsírá jẹ́ ká wá sí bíbá ẹ̀.
Má ṣe. Dára, ṣé kí n má tàn?
Sir.
Sórí nǹkan tí dókítà ń sọ fún fáǹfààní ara ẹni o, seriously, fáǹfààní ara ẹni. Number one, sórí tí o bá dá jókòó, wàá máa ronú, láti ronú ó máa lead sẹ́kún. Ṣé wàá rí ẹkún tá à ń sọ yìí kò help situation ẹ rárá àti rárá. Sórí èèyàn tó ní ojú méjèèjì gan, téèyàn bá sunkún lásùnjù, ó máa affect ojú. Talk less of ìwọ tó wà nírúkọ tó wà ẹ tó bá ń sunkún, ò ní jẹ́ kí gbogbo treatment tí doctor ń fún ẹ, ò ní jẹ́ kó ṣiṣẹ́ lára ẹ pẹ̀lú condition lójú ẹ. Ṣé o ti yé sìn? So a better kó pàrònú tì, kó má ronú mọ́, kó take heart. Èmi mọ̀ wípé ojú yìí wọn ò bí ẹ bẹ́ẹ̀, kò dẹ̀ ní permanent síbẹ̀ láéláé. Ó wá ní ó dẹ̀ máa lọ padà. Sórí ó mọ nǹkan tó máa wá ṣe ń sìn. Sórí tó bá ti wà nílé, tó bá ti di àárọ̀ tó ti wẹ̀, tó bá ti rí i pé ó fẹ́ máa wà bored nílé, sọ fún Bàsírá ní pé kó máa mú ẹbọ lọ́dọ̀ mi. Ṣùgbọ́n time tó bá dọ́dọ̀ mi, wàá fífúri, wàá ṣeré ń bíbà yìí, wàá jẹun àárọ̀, wàá jẹ tọ̀sán, tó bá dọwọ́ rọ̀lẹ́, wàá máa lọlé. Ṣé tó bá ti wá délé nírọ̀lẹ́, wàá kàn sọ fún Bàsírá ni, wàá ní pé kó play movie fún ẹ, Yorùbá film. Sorry, wàá ní pé kó play music fún ẹ, music tó bá like jù, ìyẹn ló máa gbọ́ títí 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 tí tóorùn máa fi gbé ẹ lọ. Tó bá tún dijọ́ kejì, same thing, wàá tún máa bọ̀ lọ́dọ̀ mi. Ìwọ ló ní bíbà yìí, Ṣó ti yẹn sìn? So ò ní ní o kò ní síkọ̀sán láti máa jókòó pòun ronú ṣe nǹkan kan mọ́. Ṣùgbọ́n má ronú. Ó yá, kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu?
Ah, èmi ti wà òkè bí mo tiẹ̀ ṣe rí tí mo gbóhùn inú mi ń dùn.
Bàṣírà, ìwọ ńkọ́?
Èmi ò wá òkè o.
Ó máa jẹun. Ó yá, kí ló fẹ́ jẹ?
Bẹ́ẹ̀ni. Malt àti sausage roll.
No, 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 no. Let me do it like this way.
Bàṣírà, ẹ fẹ́ fò ó láìkó jẹ jù, kí ló dé?
Jẹ́ ká ṣe báyìí. Ẹ jẹ́ kí n get àmàlà. So Dára náà máa jẹ, ìwọ náà máa jẹ. Màá ṣí àmàlà wọlé pẹ̀lú ògùnfe, màá bẹ fi mọ́ ọ̀tẹ̀ yẹn support ẹ̀. Ìyẹn ńkọ́? Okay, good. Tọ́pẹ́, Tọ́pẹ́. Ah. Wàá lọ bá wọn gẹ̀ẹ́tì àmàlà yásìlá fún àwọn àbúrò mi. Wàá bá mi ra àmàlà tèèyàn méjì, wàá dẹ̀ get ògúnfe kọ̀ọ̀kan síbẹ̀, wàá get ṣáàkì, pọ̀nmọ́ àtàbọ̀dì abúlá ní o tó ti yẹn sìn, wàá dẹ̀ ra mọ́ọ̀tì méjì sí ìyẹn kọ́.
Ó dà sà, èló ní kí náà sà?
Yọ 2,000 ní owó, yọ 2,000. Ok, ẹ má jẹ́ ká jókòó síbí báyìí, má bọ̀ ní ọ́fíìsì mi, ẹ máa bọ̀ ní ọ́fíìsì mi.
Kọ́lọ́ má já mi ìṣòro ní ẹ̀ṣà mi ọ́.
Bílẹ̀ jẹ́ kí n bẹ́ẹ̀ mú fúnra mi.
Kọ́lọ́ má já mi ìṣòro ní àmì ní ẹ̀ṣẹ̀.
Hello? Tani?
Báwo ló ṣe ṣẹlẹ̀? Ìgbà wo ló ṣẹlẹ̀? Níbo ló ti ṣẹlẹ̀?
Wò ó, jẹ́ kí n tètè máa lọ sí i. Èmi náà fẹ́ lọ sáré lọ bá àwọn lọ láńlé ni ká lè máa gbàgbé lọ sí wa bá wa lọ́hùn.
Ok, Kẹ́mi ẹ̀ máa jọ ìyẹn kí mi náà sáré change aṣọ mi.
Kí n tètè máa lọ ní o. Ah, ọmọ ṣàánú àbí wàhálà òkè ilé báyìí. Ta lọmọ yìí ò bá a ṣe ẹ? Ah, eléyìí pọ̀. Ah, àbí
Àti ẹ̀mọ́ bí ta fẹ́ dojú àdúrà kọ báyìí. Níbo ló wá ti ríru ilé ìkó báyìí tó yọ lọ?
Ó súyàn o, ó súyàn o. Ah, ọ̀rọ̀ ọmọ yìí ti wá ní ìdí àbójútó báyìí.
Ẹ bọ́, kí ló ṣẹlẹ̀?
Wo, ṣé kí n má tàn ẹ́? Ara mi ò rírí ni o. Inú fíìmù nìkan ni mo ti ń rí irú incident láyé mi, mi ẹ̀ bá rí irú ẹ̀ rí.
Dára!
Kúnlé, Kúnlé, Kúnlé.
Wájú ló wà.
Bàṣírà, bá mi pè, bá mi pè.
Ó ṣe báyìí.
Màámi, ẹ má sunkún mọ́. Ìgbà tẹ́yìn bá ké, kí lẹ fẹ́ kémi máa ṣe, màámi? Ṣé ẹ̀rọ bí pò tí mo wà yìí tẹ́ mi lọ́rùn ni? Màámi, màámi, kí ló dé tán ni mo ṣe?
Nǹkan tí mò ń tọ́ láti sọ ni pé ṣe rí gbogbo wa lè jókòó báyìí o, a ń láti jí sọ̀rọ̀ yìí ni. Ọ̀gẹ̀dẹ̀ tá à ń gbọ́dọ̀ gbẹ ó ń bá ìdí. At the end of the day, ibi tá tó máa result sí ò ní dá o. Gbogbo wa rẹ̀ kì í ṣọmọdé mọ́. So ẹ ká dìde ńsìn, solution tá a bá máa wá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ní ká ti sáré sí o.
Ẹ̀yin lẹ́dẹ̀ rò pé bóyá a kàn jókòó, a jókòó lásán. Ṣe ráà mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀ wò yìí, ojoojúmọ́ la fi ń gbàdúrà. À ń lọ from one pastor to another ni. Nǹkan tó ń sọ fún wa ní pé kàṣà máa gbàdúrà, ẹ̀wẹ̀ àtàdúrà. Ẹ̀ rí gbogbo ọ̀run wa ló ti jẹ́ àti gbàwẹ̀ gbàwẹ̀.
Even a ní night vigil fún ní church wa lálẹ́. Bẹ́ẹ̀ ni.
Àti wípé gbogbo ibi tá à ń dé pátápátá, gbogbo bẹ́ẹ̀ náà lọ sọ pé spiritual attack ni.
Àbí?
Kí ló máa ṣe báyìí tó ti sún wa?
Náà gbogbo ibi tí mò ń dé náà wọ́n sọ fún mi, wọ́n lọ́wọ́ èèyàn ló wà ní díẹ̀. Ẹ jọ mi ìmẹ́ni tí mo ṣe, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ bá mi bẹ̀ wọ́n kán dáríjì mi. Mi ì mọ̀, mi ò mọ̀, ṣùgbọ́n wọ́n jẹ́ kó yé mi pé èèyàn ló wà nídìí ẹ̀.
Mọ́mì, ẹ wo ọ̀rọ̀ ẹkún kọ́ lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ máa take it easy ni. Èmi mọ̀ wípé àwa fúnra lára wa, àwa náà ò ní dúró. Gbogbo ọ̀nà la máa tọ̀ láti lè jẹ́ pé ara ẹ wà òkè. Ẹ lágbára Ọlọ́run, ojú aṣebídẹ̀ máa yọ láìpẹ́.
Àmín, àmín, àmín Ọlọ́run.
Ẹ dúró o. Kó má jẹ́ pé ibi tá àròkọ lọ ní gbogbo wàhálà yìí ti ń fẹ́ wa o. Bísí, Lọ́lá, gbogbo wa ìyá mọ Sheriff dáadáa. Ṣé rántí wípé lọ́jọ́ tí Dára sọ pé òun ò fẹ́ mọ́, ṣé rántí bó ṣe lérí?
Ẹ gbà mí, Ṣẹ̀rífù ló wà ní ọ̀rọ̀ ọmọ mi. Wọ́n gbà ní àwọn Ṣẹ̀rífù lẹ́nu. Wọ́n sọ fún mi náà pé èèyàn ló wà ní àṣẹ̀rífù yẹn, ó máa gbà lẹ́nìí. Ohun tó bá gbà lájọ máa fúnra wọ èmi àti ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ mú mi dé díẹ̀.
Ṣé mo pé ẹ̀bẹ̀ là ń bẹ̀ ṣìkà bóyá kí èmi àtẹ̀yìn ká lọ lè Sheriff, ká lọ bẹ́ẹ̀, àbí ìyẹn ń kọ́?
Ẹ Moses, ẹ kí mọ́mì dúró, ẹ kí màá ti jẹ lọ síbẹ̀.
Ká ṣe ní man to man talk.
Ẹ káwọn dúró tí wọn.
Ok, ìyẹn náà tún better.
Kọ́lọ́ má jà mí ìṣòro ní ẹ̀ṣà mi o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Àmín.
Kọ́lọ́ má jà mí ìṣòro ní àmì ní ẹ̀ṣẹ̀. Kójú rẹ̀ lẹ́ kọ́lọ́ má má gbé bá ní. A kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kápá túrọ̀ kẹsẹ̀ túrọ̀ kọ́lọ́ má má gbé bá ní. Ó máa ṣe.
Wọ́n pé ẹ̀hún béèrè.
Okay, má bínú pé bí a mú wá báyìí ní Rehearsal ground ẹ̀ bíbá. So there is this thing tí mo ṣe torí ẹ̀ wá, which is very very important. Mo ní pé kémi àti ẹ̀ka jọ jókòó, bóyá ká jọ sáré jọ sọ. Can we please sit down, please?
Èmi wà òkè báyìí.
Well, okay. Ẹ mo ṣe kò sí olè. At the same time náà àpapọ̀ mọ́. Nǹkan tí mo torí ẹ̀ wá kò ju ọ̀rọ̀ Dára lọ. Bí ní fẹ́ pọ̀rọ̀ obìnrin ó dájẹ́ mi àti sílẹ̀, we are mature guys. So, wọ́n dẹ̀ ní láyé yìí ìzájà owó àbí obìnrin ló máa ń dájà ọkùnrin sílẹ̀. So mi ní fẹ́ pọ̀ obìnrin tó wà láàárín kó dájà wá sílẹ̀. Gbogbo wa la mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí Dára. Bí Dára fọ́ lójú. But right now bí mo ṣe ń bẹ sọ̀rọ̀, Sheriff, Dára ò lè rìn mọ́. Dára ti rọ lápá, ó ti rọ lẹ́sẹ̀. And àwọn family ẹ̀ dẹ̀ find it very difficult láti wá fèsì, láti wá bẹ̀rù, because àwọn ọmọ kan tí wọ́n lè bá lẹ́nu ẹ̀. Mo dẹ̀ wọ́n, okay, fine, tèmi tí mo jẹ́ àfẹ́sọ́nà rẹ̀ Dára, ó jẹ́ kí n lè dìde láti lè assist ẹ ní àwọn areas kankan. Tó bá jẹ́ mi náà ni kí ló ń porúkọ ẹ̀ Dára ṣẹ̀wọ̀n yẹn, mo máa dùn mí, màá dẹ̀ ṣì wà ó. Even màá ṣọ́ ọ̀dẹ̀ ni pé màá fẹ́ kó regret life ẹ̀. Ẹ̀bẹ̀ tí mo wá bẹ̀. So please, I'm begging you in the name of God.
Àbí ẹ̀rọ Ọlọ́run ẹ̀rí gbogbo bó ti ń sọ̀rọ̀ báyìí pé káníwọ̀ náà nírú ẹ̀ ṣẹlẹ̀ sí, ó ṣe jù bẹ́ẹ̀ lọ, ara mi sì bù má sọ. Dákúnlá, kí ló kọ̀ rẹ?
Èmi àti ẹ àti pàdé lẹ́ẹ̀kan rí.
A ti pàdé rí, ìwọ mọ́kọ̀ mi àmì mi ò mọ tiẹ̀, kí ló kọ̀ rẹ?
Kúnlé lórúkọ mi.
Kúnlé, Kúnlé, mo fẹ́ kó gbọ́ mi lágbọ̀ọ́yé dáadáa. Mo fẹ́ kó la etí inú rẹ torí etí inú lejò lò kó fetí ọ̀hún gbéyàwó ọ̀rọ̀ lẹ́nu wọn. Èmi ò mọ ohun tó ṣe dára o. I am not responsible for our predicaments. Èmi ò mọ nǹkan kan. Sórí bó ti pé àwọn ẹbí Dára ò lè wá bá mi, wọ́n mọ ní tí wọ́n ṣe, wọn ò lè wá. Ìdí tí àwọn fámìlì Dára ò fi lè wá bá mi ni pé Dára lè wọ́n sọ gbogbo kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ tí ń bẹ láàárín èmi rẹ̀ fún. Dára torí tí ń fèbó tí ń fèbó. Èèbó òdèdè dẹnu rẹ̀, wọn ò sọ fún iye ìgbà tẹ́mi fi san owó skul ẹ̀, wọn ò sọ. Ńgbà tí ó ṣe àbájáde tí ó kọ pírójẹ́tì, ó ní iye tí mo kó kalẹ̀ níbi àlà àṣàgbè náà ni o, níbi kò sí kò ká kò tó yìí náà. Mo mọ iye tí mo ná lórí ọmọ. Ńgbà Ọlọ́run ti wà kádàrá pé bí Ọlọ́run ti mọ sọlá, ó ti pàdé ìwọ tọ́ ló lọ́tọ̀ lọ́kọ̀. Àwa sì rí àti kú ọba ti wà. Àwọn olórin pé ẹ lọ́wọ́ mọ bàtà òun òbó lò ṣiṣẹ́ kò fẹ́ bá wa ṣe mu, ó sì fi ń bá ọ ṣe. Èmi gbà fọlọ́. But let me correct an impression. Mo dúdú àmọ́ ọpọlọ mi ò dúdú o. I am not responsible for our problems. Bóyá ilé babaláwo kan wá wà tẹ́ ẹ lọ o, bóyá wọ́n wá ní omi ajé kan tí ẹ̀pìn wá mú o. I am ready. Ṣùgbọ́n mi ò mọ nǹkan kan pa tí ń ṣe.
Sheriff, lóòótọ́ ajẹ́ tó ń pààyàn jẹ, a kì í rẹ́jẹ nínú.
Ìkúnlẹ̀ àbíkẹ́ ló ti wó kọ rẹ̀. Ìwọ ń pòwe àjẹ́ tí ọba pọmọ ẹ̀rẹ́jẹ̀ lẹ́nu ẹ̀. Ọ̀ ń pòwe. Ọgbọ́n Yorùbá jù mí lọ́kọ́. Àjẹ́ tó bá pariwo ẹ̀rẹ́jẹ̀ lẹ́nu ẹ̀ tá ń kọ́ Yorùbá. Ẹ̀ fi Sákúlé mọ̀ ń fọ́ lé lọ́wọ́ ẹ ní ìhà àbí tó ti mọ́ gun mọ́tò kiri. Ọba àdúgbò ilé mi náà o. Àwọn ọmọ mi ọjà bọ̀ ní ìsìn ní ìsìn. Go.
Ìfẹ́ òǹtàn láyé kò máa láfiwé.
Hey! Go, please.
Ìfẹ́ òǹtàn láyé kò máa láfijọ́.
Ìfẹ́ bí ẹyẹ lé mò ń wá ọ́. Ìfẹ́ tá a mú ni ga, tá a mú ni gbẹ̀rìn lékè. Tí ó ṣe wáyé yìí lọ́dẹ. Ṣe wáyé yìí lọ́dẹ. Ẹni ò dẹ́ṣẹ̀ ṣé yẹn lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ṣá? Kò lè ṣeé ṣe.
Ẹ jọ̀ọ́, mo ń ro nǹkan kan ni o. Àbí ọmọbìnrin tèmi àti ẹjọ́ jà fún ọ̀rọ̀ ẹja tó tàka sí mi, kó má jóun ló wà ń di ọ̀rọ̀ ọmọ mi o.
Èèyàn kan wá bá yín níbi tí ẹ ti ń ta ẹja, ó bá yín jà, ó dẹ̀ lérí, ó tàka sí yín.
Ó tàka sí mi. Kí ló fẹ́ ṣe? Ó máa gbé lọ o, torí mi nígbà tẹ́fẹ̀ẹ́ nú ẹ.
Kí lè fẹ́ ṣe?
Ẹ bẹ́ẹ̀ ni, kò sí nǹkan máa gbé lọ ní ká ẹ tó ta yẹn, ó tẹ̀lé ẹ lọ ní.
Ẹ jọ̀ọ́ mọ́ mi, ta lẹ nìyẹn? Kí lorúkọ ẹ̀? Bó ló ń gbé?
Àdúgbò yìí náà ló ń gbé. Ẹ kálẹ́ o, ẹ kálẹ́.
Ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ jàre.
Ẹ kálẹ́. Ẹ kálẹ́.
Ẹ kálẹ́ jàre yàn gidi.
Ẹ jọ̀ọ́, ẹ ṣe rí tí ẹ bá bínú láti ní dọ̀là. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Mọ́mì Dára sọ̀rọ̀, wọ́n rojọ́, wọ́n dẹ̀ rojọ́ mọ́ra wọn lẹ́sẹ̀, wọ́n dẹ̀ ń jẹ̀bi lẹ́sẹ̀kẹsẹ̀ bọ́n ṣe ń rojọ́ yẹn.
Kò sọ̀rọ̀ tí o sọ síbi tán.
Ó sì ń tàn sọ.
Kò sọ níbẹ̀.
Ṣe rí, ṣé kí n má tàn yín, ẹja tí wọ́n wá tà fún yìí gangan, wọ́n ti jẹ́wọ́ Fèmí wípé ẹja yẹn ó ti bàjẹ́, àwọn ọmọ ọmọ tà fún yín ni pé kó lè lọ́lẹ̀ kó dowó.
Ẹja yẹn ń rùn ni.
Ó rùn.
Ṣé kí n jẹ poison?
Ó yọ̀ dín ìyẹn lẹ kíyèsí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ọba, ẹ má bínú, ẹ má bínú. Wọ́n ti mú ẹ̀bi wọn lẹ́bi báyìí, ẹ má jẹ́ kán pẹ́ lórí ìkúnlẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì wọn.
Ah, ó dùn mí, ó dùn mí gidi gan ni.
Ẹ wo, ẹ bẹ́yìn ò jà, ẹlẹ́dàá yín jà, ẹlẹ́dàá yín bínú seriously, ẹlẹ́dàá yín bínú débi wípé Dára tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀, ojú ẹ̀ méjèèjì ó ti fọ́.
Dára o.
Dára àwọn kan náà, ojú ẹ̀ méjèèjì ti fọ́. Ṣé mọ̀ pé ẹ̀yin ò lè mọ̀ pé ẹlẹ́dàá tí yín bínú, ẹlẹ́dàá yín ló fọ́ Dára lójú. Ẹlẹ́dàá yín yẹn làwọn wá torí ẹ̀ wá bí ń sìn ká bẹ̀ yín kẹ́lẹ́dàá yín foríjì Dára, ojú ẹ̀ dẹ̀ là kó dẹ̀ máa ríran lọ.
Mo rò pé ńgbà tẹ́ délé nǹkan, mo rò pé ọpọlọ yín pé ni. Káti àgbà pa àwọn ọgọ̀. Èmi wò pé ẹ̀yin nígbà tẹ́yin dẹ̀ ti kọlà, torí mo pé púpọ̀ náà tó bá kọlà àwọn máa ń lọ́pọlọ lórí. Ṣùgbọ́n wọ́n tẹ́yin ti kọlà, tẹ́ ẹ̀ ti kọlà sóhùn, mo ti fura sí yín. Mo rí pé láì kú lẹ́kọ̀ọ́.
Mo tún gbà yẹn náà.
Orí yín ò dá. Ẹ ní ọpọlọ lórí rárá, ẹ dé bí ẹ wá ń ṣe ẹ wá ṣàṣì, ó wá gbé, òun ló wá pa, òun ló wá ṣe, ó wá. Ṣé bá pẹ́ kẹ́ tó kó orí burúkú kúrò yín báyìí? Ẹ wá lọ, ẹ fi àwọn wáyọ̀ tẹ máa gbé wá, ẹ wá rí. Ó wá jẹ́ eléyìí òpònú ọ̀kọlà kó gbá orí yìí, ó wá dúró síwájú mi.
Ẹ wo, mo gbà mà, mo gbà, mo gbà wàhálà.
Ó sọ gbàgbé ní orí burúkú sáwọn wọ́n fẹ́ kúrẹ́, wọ́n gbé gbàjú fún ẹjọ́ wa ókè.
Ẹ ṣáàjọ ni.
Ẹjọ́ yín, ẹjọ́ orí burúkú tí mo bá yín rò ní. Èmi ni mo dúró tí mo bá yín rojọ́, tí bàbá yín rojọ́ ni ẹ̀ ni bàbá mi rorí burúkú ẹjọ́ tẹ̀ ń ròyìn.
Ṣe rí, ẹ ọmọdé ò ní mórí jẹ kó má ra lọ́wọ́, àgbàlagbà gan ti jorí ń sìn, ó ti ra wọn lọ́wọ́, ó ti jájú wọn lójú. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run bá ẹ àforíjì fún wọn.
Mo ti mọ̀ pé mo àṣìṣe ni, ìsọkúsọ ni mo sọ. Ìyá Kọ́lá.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run bá, ẹ jọ̀ọ́ mọ́.
Wọ́n gbẹ́ fọ́ọ̀gì mọ́ orí ẹ̀ gbogbo ya wèrè.
Ìyá Kọ́lá.
Ó dà pé ó dà pé kàn ṣe yín.
Ó tán, ó parí.
Mọ́mì dára, mọ́mì dára, mọ́mì dára.
Kí ni mo fẹ́ ṣe báyìí?
Ṣé má tàn yín? Àjẹ́ lárábìnrin yìí o, àjẹ́ gidi ni o.
Wọ́n sọ fún mi, ṣé bí mo sọ ńgbà tá a mọ̀ mo lẹ́nìkan ti jẹ́ kó yé mi wípé àjẹ́ ni.
Ẹ wo bí ó ti mú ẹ̀jẹ̀ tó yó dẹ̀mdẹ̀mù bí ìgbà tí ẹ pé ẹ fóònù mu omi yó. Ẹ wo, ayé wo, mo rájẹ láyé mi for the first time, mi rájẹ rí o, mo ti rájẹ báyìí. Ẹ wo, ẹ mọ nǹkan tẹ máa ṣe, ẹ mọ nǹkan tẹ máa ṣe. Ṣé tẹ bá dá mi, tẹ bá dá arábìnrin yìí dá mi, ẹ wo, tó bá ní ẹyẹ 19, èmi á bínú tù yẹyẹ o. Ẹyẹ ń bẹ yẹ ṣeré tẹ́lẹ̀ ni màá bínú tù yẹyẹ dànù. Ẹ rí kó tí mẹ̀jẹ̀ dára ni, ó ti mú, ó ti mẹ̀jẹ̀ dára látojú, ó ti yẹ ojú ẹ̀, ó ti mú, ó ti fi straw sójú dára, ó ti mú ẹ̀jẹ̀.
Kò lè mú ẹ, kò lè mú ẹ̀jẹ̀ ọmọ tèmi.
Ó ti mú látojú, ó ti mú látojú.
Kò lè rí tọmọ mi mú. Ibi tá a máa gbà ló kù, kò lè rí. Ẹ má jọ, ẹ má jẹ́ kó rí tọmọ mi mú, ẹ gbà mí, ẹ ṣàánú mi, ẹ má jọ rí ẹ jọ òun ni ebi mo sọ.
Mọ́mí, mọ́mí, wàhálà wèrè yìí ló wà ní ọ̀rọ̀ dára, òun ló wà ní ọ̀rọ̀ dára o. Wàhálà tẹ́yẹ ẹ bá pé, tẹ́yẹ ẹ bá pé.
Wọ́n ti kọ́lé o.
Mọ́mí, ẹ wo, a lè jókòó báyìí kábílẹ̀ máa wò báyìí lórí ọ̀rọ̀ dára. Ẹ kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan-an? Ẹni ta nígbàgbọ́ pé òkè òun ló wà ń di ọ̀rọ̀ yìí, a lọ síbẹ̀, a lọ bẹ̀, ó lé wa dànù, ó tilẹ̀kùn mọ́ wa, ó tún fi kọ́kọ́rọ́ pamọ́.
Ṣé ìyẹn la máa jókòó tó yẹ pé ọmọ ọlọ́mọ á wà lórí ìdùbúlẹ̀ àìsàn, ó rọ lọ́wọ́, ó rọ lẹ́sẹ̀, ó fọ́ lójú, kò lè ríran? Ẹ ṣé ẹ mọ̀ wípé pains tó máa máa go through gan kò ń ṣe nǹkan kékeré ni? Báwo ni o ṣe ń gbègbè ayé rọrùn báyẹn? Ẹ wo, ṣé bí bá ṣe ń bọ̀, nǹkan kan wá sí mi lórí straight away. Nǹkan tó sọ sí mi lọ́kàn rèé mà. Ṣé mọ̀ pé ẹni tá a bá lè mú, a máa ń fi ọ̀rọ̀ ẹ̀, a máa ń fi lọ́lọ́run lọ́wọ́ ni. Nígbà tó ń dẹ̀ ti ya òsì kánsìn tó bí lu pé òkè kò sẹ́ni tó lè mú un, tá bá fọ̀rọ̀ ẹ̀ lọ́lọ́run lọ́wọ́, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. So mo ní àwọn bàbá kan tó jẹ́ wípé sẹ̀lẹ̀ ni wọ́n, wọ́n ń gbàdúrà, wọ́n ń pe Ọlọ́run, Ọlọ́run dẹ̀ ń dá wọn lóhùn 24/7. Tá a bá gbé débẹ̀, èmi bìlù pé olùjọ mi mo máa ṣe.
Ṣé tí ẹ rí gbogbo nǹkan tó bá ti papọ̀ mọ́ tọlọ́run, èmi support ẹ̀ 100%. Ẹ jẹ́ ká lọ, àdúrà ò kí ń tó.
Ẹ wò ó, kò tiẹ̀ sí nǹkan tẹ fẹ́ ṣe báyìí tèmi ò support o. Ìtẹ́ bá ti ṣe náà ló dáa. Ká tiẹ̀ rojú àṣebi. Ẹ kọ́lọ́n bá wa fojú àṣebi hàn.
Ẹ wò, tó bá ti yá, ó ti yá mi, kò sí wàhálà.
Nǹkan tá a máa ṣe lélẹ̀ kò ń ṣe ní kọ́mọ́nkóbó báyìí náà la máa ṣe. Èmi máa make sure pé mo rí bàbá lálẹ́, so nǹkan tí wọ́n bá sọ, máa fún yín ní feedback bó bá ṣe máa yá sí.
Ẹ wò, tẹ́ bá dọ̀hùn, ẹ dárúkọ mi. Mojísọ́lá Àbẹ̀ní ni mò ń jẹ́. Bẹ́ẹ̀ ṣe ń wù mí, mi ò lájẹ o.
Èmi mọ̀ pé lájẹmí ìṣẹ̀ṣẹ̀ mọ̀ yín, ìṣẹ̀ṣẹ̀ mọ̀ yín o.
Mi ò ní nǹkan kan. Ẹ jọ, ẹ dárúkọ mi lọ́hùn, wọ́n lè rí mi, ìṣe lè máa ṣọmọ mi. Ẹ jọ, ó ti yá.
Kò sí wàhálà.
Ọlọ́run á tiẹ̀ fojú àṣebi hàn. Àwọn ẹni ibi ni wọ́n. Ẹni
Ṣé wáyé yìí lọ́dẹ? Ṣé wáyé yìí lọ́dẹ? Ẹni ò dẹ́ṣẹ̀ ṣé yẹn lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ṣá? Kò lè ṣeé ṣe. Kò lè ṣeé ṣe. Ẹni ò dẹ́ṣẹ̀ ṣé yẹn lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ṣá? Kò ṣeé ṣe. Ẹni dẹ́ṣẹ̀ ṣé yẹn máa lọ ní ìṣòro? Kó lọ tó bá. Àìtúbá ló lè fogun. Ó ṣe mí òun gbà mí o. Báwo la ṣe fẹ́ mọ̀ wọ́n o? Bọ́lọ̀ ń kọ́ ni ọ́ ni. Ẹ jáde má fọkàn bá bọ̀ náà káwọ́ ẹni tó ń ṣe bí. Ìgbà mìíràn ọ̀rọ̀ ayé ó máa ń rẹ̀ mí lọ́kàn gan ni. Kí la fẹ́ gbà kápá yẹ́sẹ̀ bí ká máa ṣe tùtí ara wa? Ọ̀rọ̀ ayé yìí máa lẹ́jú bá a ṣe rò lọ. Àmọ́ àsìkò ìjẹ́wẹ́ṣẹ̀ àwáyé lọ. Mọ́ ọmọ kan mi ò tiẹ̀ ń kọ́. Àfi kọ́ ló ń gbà wá lọ́wọ́ ẹni tó ń ṣẹ̀bi sí rírì. Ọmọ kan mi ò ẹni yóò dẹ́ṣẹ̀ ṣé yẹn lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ṣá? Kò lè ṣe é ṣe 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 ẹni yóò dẹ́ṣẹ̀ ṣé yẹn lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ṣá?
Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Olúwa Ọlọ́run alágbára, bàbá tó ní ohun gbogbo tó sì mọ ohun gbogbo, a fi ìrìn àjò yìí lé yín lọ́wọ́ bàbá, ẹ̀gún wa sáàrin wọn. Bàbá, ní gbogbo ọ̀nà tá a lè fi ṣẹ̀yìn tó lè ti mójú ògo yín bínú, bàbá ẹ dáríjì wá.
Àjọ ń jẹ kàdé jọ máa mú, fẹ́ kọ́ máa pa ni.
Lórí ìrìn àjò tó wà nílẹ̀ yìí, ẹ tọ́ wa sọ́nà.
Ó ń ṣe mí òun gbà mí o.
Jésù Olúwa wa.
Báwo la ṣe fẹ́ mọ̀ wọ́n?
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Mo lẹ́gùn sí ẹ, mo lẹ́gùn sí mi. Mo fi inú tọ́ ẹ ò padà dà mí. Báyẹ̀ máa ti rí nìyẹn. Ẹ̀wẹ̀ bẹ̀rẹ̀ kẹwẹ́ náà kọ́ ọ́ nìyí ọ́.
Àǹtí, bí mo ṣe ń gbàdúrà yẹn lọ, amúrí mú mi rí ìran kan lórí àǹtí tí wọ́n jókòó yìí.
Dẹ́ṣẹ̀ ṣé yẹn lè.
Ẹ wo, ẹ má rè bóyá nǹkan tó ń ṣe yín bóyá ojú lásán ni o.
Èmi náà mọ̀, èmi náà mọ̀.
Ojú lásán kọ́ o, ó lọ́wọ́ ayé nú. Kòkòrò tí ń jẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ ló wà, and kò tiẹ̀ ready láti fi ẹ̀fọ́ sílẹ̀ rárá. Ó fẹ́ bá ẹ̀fọ́ yẹn kanlẹ̀. I mean, ó fẹ́ finish ẹ̀. I'm telling you.
Ah, màmí.
Ẹni yẹn lè wá bí o, ó dẹ̀ lè má sí bí, torí àwọn mi rí ìran yẹn débẹ̀.
Kò sí níbí. Ẹ wo, àwa mọ ẹni tó wà nídìí ọ̀rọ̀ ẹ̀. In fact, èmi àti mọ́mì a ti lọ bẹ̀ bọ́, kò gbọ́, ó kàn lágídí ni, bọ́ mo fẹ́ kó yé wípé Ọlọ́run jù lọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ gbà mí. Pásítọ̀, gbogbo ọ̀nà tẹ́ bá mọ̀ láti fi gbà mí, tẹ́ lè fi rà mí kalẹ̀, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Olùṣọ́, ẹ jọ̀ọ́ ẹ gbà mí, ẹ ṣàánú mi. Mi ò mọ ẹni tí mo ṣẹ̀.
Tí ẹni tó wà ní ìdí ọ̀rọ̀ yóò bá jẹ́wọ́, mọ́lẹ̀ Ọlọ́run tí mò ń sìn, ó lè sọ agbára ẹ̀ àtòun fúnra ẹ̀ dòfo. Ṣùgbọ́n kò bá dára Kírú ẹni bẹ́ẹ̀ kò jẹ́wọ́.
Kò jẹ́wọ́ ni o, láti jẹ́wọ́.
Ẹ wo olùṣọ́, tó bá máa la ẹ̀mí lọ kó là lọ.
Kó là lọ o.
Because ẹni tó lè ní ọkàn láti máa ṣerú nǹkan báyìí lójú àwa gan ò ní ìsinmi. A lè jẹun, àwẹ̀ ni àtàdúrà gbogbo ìgbà a kì í sùn, àdúrà yìí ni.
Òun rèé.
Èyí tó lè ṣèyàn báyìí tó bá máa lakú lọ kó là á lọ.
Kó tiẹ̀ là á lọ.
Àbí?
Ṣé tí ń gbọ́n ṣiṣẹ́ lẹ́tí yín lè ṣe ń gbọ́, wọ́n ló máa la kú lọ o.
Ṣùgbọ́n ẹ wò ó, tá a bá máa ṣohunkóhun, ọjọ́ 7 péré la fún ẹni náà.
Ẹni tó bá jẹ́ nǹkan tó bá ń kó ṣẹlẹ̀ sẹ́ni náà ni kàn mí.
Ṣùgbọ́n máa béèrè síwájú, ẹ jọ, ta ni àfẹ́sọ́nà arábìnrin yìí?
Ẹ olùṣọ́.
Àwọn nìyẹn.
Kúnlé ló wà ní ọ̀rọ̀.
Moses.
Ẹ ìwọ.
Rárá o, ẹ̀mí mímọ́ ò sọ yẹn fún mi. Mo kàn fẹ́ béèrè lọ́wọ́ wọn ni pé ṣé wọ́n fi ọwọ́ sí i wípé ká tẹ̀síwájú pẹ̀lú ìrìn àjò àdúrà yìí?
Olùṣọ́, everything tí ẹ bá fẹ́ ṣe pátápátá, mo fọwọ́ sí ẹ ṣe. Tó bá yẹ pé owó ló máa ná mi, mo ready. Ẹ ṣe anything tí a fẹ́ ṣe.
Ẹ fọwọ́ sí i. Mọ́mì, ẹ̀yin náà fọwọ́ sí i.
Ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú, kọ́lọ́ bá mi fojú àṣebí wọn, kọ́mọ mi lálàáfíà. Ẹ tẹ̀síwájú o, ẹ tẹ̀síwájú.
Àǹtí, ẹ fọwọ́ sí ká tẹ̀síwájú pẹ̀lú ìrìn àjò yìí.
Bẹ́ẹ̀ ni olùṣọ́, mo fọwọ́ sí i.
Ẹ ṣé pásítọ̀, ẹ ṣé.
Ṣùgbọ́n ẹ gbọ́ mi dáadáa o, tá a bá máa tẹ̀síwájú pẹ̀lú ìrìn àjò yìí, just 7 good days péré lórí ọ̀fẹ́ tí ẹni náà ní láti jẹ́wọ́. Do you know why? Ìdí ni wípé tí ẹni yóò bá jẹ́wọ́, mo fẹ́ kẹ́ni náà mọ̀ pé ọba kan wà lókè tí bàbá ńlá bàbá ẹnikẹ́ni ò lè dá dúró. Òun ló ń pè ní Ọlọ́run tí ẹnikẹ́ni ò lè dá dúró. Bí ẹni yìí bá kọ̀ bí ò bá jẹ́wọ́, àà èyí fàmì hàn pé ewu ń bẹ lórí ẹni náà. Ọjọ́ 7 péré ni o. Àlàáfíà.
Ẹ jọ, ìjọ méje tẹ̀wé yẹn, ṣé a máa máa gbóhùn lọ ni àbí báwo?
Èyíkéyìí tí ẹ̀yin bá ti ṣe, ìjọ Ọlọ́run fọwọ́ sí.
Ẹ wo mọ́mì, tẹ́ bá ní ká gbé lọ́lẹ̀, èmi lè wá mọ́.
Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ẹni tó jẹ́ pé ó wà nílé nírú nǹkan tó tóbi báyìí ló ṣẹlẹ̀ sí. Tí a bá gbé lọ lẹ́sìn tí ò sí ní àyíká Ọlọ́run, kí la mọ nínú ẹni àmìyàn nínú èèyàn náà tó bá lọ ṣe púpọ̀ lódì ẹ̀ ńkọ́.
Ah, òótọ́ ni.
Ẹ wo olùṣọ́, ẹ jẹ́ kó wà ní àyíká Ọlọ́run fún 7 days yẹn, ó pè.
Nínú ìjọ Promised Land ń bí báyìí, àwa máa ń kóyàn mọ́ra ni. So èyíkéyìí tẹ́ ẹ bá ti ṣe làwa náà gbà. Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́. Ẹ dùn náà. Ọ̀rọ̀ pásítọ̀ yóò ti clear sí mi dáadáa, kò yé mi. Ṣé nínú àwa tá a wà ní church àbí àwọn tó wà nílé wọn ló ń ṣe é ni? Because me understand o.
Nǹkan tèmi ṣàmọ̀ nínú gbogbo ọ̀rọ̀ tí pásítọ̀ yẹn sọ ni wípé wọ́n ní kòkòrò tí ń jẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ ló wà. That means pé ẹni tó ń ṣe dára ó súnmọ́ bí ṣọrùn ni.
Àánú Sheriff dẹ̀ ṣe. Àánú ẹ̀ ṣe mí gan. Ṣe lọ́jọ́ ẹ̀ ló ń lérí léka, by the time I am done with her, by the time I am through with you guys, kìíní kan kìíní kan, ṣé òun kan rẹ̀ ń máa padà dà lé lórí.
Òótọ́ ni o. Anyways, bó jẹ́ ṣẹ̀rífù o, bó jẹ́ ara ilé wọn o, bó dẹ̀ jẹ́ láàrin wọn bíbá iná ló ń ṣe, ṣèbọjọ́ méje ti fẹ́ pé tán. Ká máa wo tó máa ṣẹlẹ̀.
Ọjọ́ méje ti fẹ́ pé báyìí pé pásítọ̀ náà mú nǹkan tó báyìí pé kẹ́rì nǹkan kan tó lè wọ́n rí nǹkan. Ẹ sáwọn pásítọ̀ náà lè wá dírẹ́sì tó tó yìí.
Lọ́lá, ṣó mọ̀ pé Bíbélì gan fìdí ẹ̀ múlẹ̀ pé ẹ má ṣe fọwọ́ kan ẹni àmì òróró mi kí ẹ má sì ṣe wọn níbi. Ọ̀rọ̀ tó ń sọ yóò pọ̀ o.
Ọlọ́run nìkan ló méyan rẹ̀ jàre.
Ẹni rẹ̀ gan wọ́pọ̀ kí ni.
Èmi orí wá wọ́pọ̀ o, kò wọ́pọ̀ o, ọjọ́ méje fẹ́ pé náà.
Ṣé wà ẹ̀yìn lọ́dẹ? Ẹni ò dẹ́ṣẹ̀ ṣé ẹ lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀
Ìyá Kọ́lá. Ah, ìyá dára. Lálàáfíà lè wà.
Kò sálàáfíà o, kò sálàáfíà o. Ẹ jọ̀ọ́, mo tún ní kí n wálé mi kan ẹ̀yìn kan kí n tún wá bẹ̀ yín ni. Ẹ ṣàánú mi. Mo mọ̀ wípé mo ti kọjá àyè mi, mo ti fi gbogbo ẹnu mi yìí, mo ti fi wá rọ́ọ̀fù. Èmi náà mọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n mo ti sọ tán kí n tó mọ̀ wípé ìwà tí ò dáa mo wù. Ẹ wò, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Ẹ̀bẹ̀ ni mo ní kí n wá bẹ̀ ẹ́. Dáríjì mi. Mo ní kí n wá bẹ̀ fún dáríjì mi kó lè dáríjì mi torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ìyá dára kò fẹ́ sọ mí lẹ́nu lórí ọ̀rọ̀ yìí ni. Báwo lè ṣe ń ṣe báyìí? Mo ní mi mọ̀ ń pa ọ̀rọ̀ yín, mi mọ̀ ń pa ọ̀rọ̀ ọmọ yín. Àbí ọwọ́ mi rèé fúnfún nẹ́nẹ́, mi mọ̀ ń pa ẹ̀. Kí ló wọ́n sọ pé mi ni mò ń ṣe ọmọ yín yìí?
Ọ̀ èyí tẹ́ bá rántí jọ yẹn, ẹ tàka.
Ẹ rántí tẹ tàka.
Lọ́rọ̀ kan ṣáá, àjẹ́ ni mí àbí?
Sọpọ̀jẹ́ nìyẹn.
Inú tí wàá ń bí mi báyìí sìn. Ibi tá a bá wà dé inú tí wàá bí mi. Kí ló dé gan-an? Mo ní mi mọ́ ọ̀rọ̀ ọmọ yín mi mọ́ bá.
Ẹ jọ ẹ jókòó ara yín jẹ́. Mo dẹ̀ ń bẹ̀ yín, mo dẹ̀ ń bẹ̀ yín. Ẹ rò pé bóyá àbí pé kinní kan ni. Torí ọmọ mi, mo fẹ́ làáfíà fọmọ mi ni. Mo fẹ́ kọ́mọ mi gbáyé ni. Ẹ wo ṣọ́ọ̀ṣì tí mo lọ, wọ́n ti sọ fún mi pé ìjọ méje lẹni tó bá wà ní ọ̀rọ̀ ọmọ mi ló máa fòṣọ́lẹ̀ ló máa kú. Bẹ́ẹ̀ ni tó bá fẹ́ jásẹ̀ tó ti fẹ́ kú.
Ẹ wọ ẹkọ sí kọ̀ mọ́ tẹ́tẹ́ kó Kárí mi tẹ́lẹ̀ fẹsẹ̀ kọ́ sí àbútẹ́fẹ́ nu kọ́ sí.
Oúnjẹ tó wà lẹ́nu ẹ̀ nìyẹn.
Kó kúrò lọ́jọ́ 7 kó jọjọ́ 14. Kẹfì méje kẹtù fi kún. Ẹ wọ ẹkọ sí kọ̀ mọ́ tẹ kúrò àdúgbò fún mi jẹ. Ẹ kọ́ sí lọ.
Ìwọ tó jẹ́ pé wọ́n ti sọ fún mi gbogbo ibi tí mo rìn kí tó máa fẹ́ tẹ ọmọ adìyẹ pa sí ibi ọ̀dọ̀ ẹbí báyìí, wọ́n ti sọ fún mi pàjẹ́ ni ẹ, wọ́n ló ti tó bíi mẹ́ta tó mú. Ó lè rọ́mọ tèmi mú ẹ̀jẹ̀ kóró wo lọ túwọ́ kó bàbá jàsẹ̀. Ẹnu ẹ̀ ló wáyé
Wọ́n jẹ́ gbèsè ìdájà bínú wọn náà ní ṣerú ẹ̀ mọ́. Wọ́n fẹsẹ̀ sí àwọn afẹnukọ káàkiri, wọ́n máa tó máa tọ̀rọ̀ sí lórí. Ẹ ṣe bẹ̀rẹ̀ kékeré lẹ́yìn ìṣọmọ ẹ, wọ́n bẹ̀ fi kún rádaràda.
Níbo lè ti wá réjè?
Èmi àti ẹ jáde ni à ń padà bọ̀ lóde nínú òun inú òun bó ṣe wá jẹ́ òkú jẹjẹ inú òye mi.
Lọ́lá, Lọ́lá o, mo pé kí la máa ṣe báyìí?
Kẹ́mi, ṣé kò ṣe pé o ti lọ ṣàbọ̀ṣán ṣá?
Oyún kọ̀, menstruation ni ó ṣọ́ṣẹ̀ bóyún wọ́n sì bóyún jẹ́ láyé ìsìnwó tí ẹ̀mọ́ kan tó yẹ kó sọ gbà tí òun náà ní pariwo. A ní kò yé pariwo, ẹ̀jẹ̀ máa pọ̀ sí bó ṣe ń pariwo.
Ah, mi ò ṣàbọ̀ṣọ́ o, mi ò ṣàbọ̀ṣọ́.
Kí la máa wá ṣe báyìí sí? Kí la máa ṣe? Ajá ni màá wò báyìí.
Mi ò mọ̀ nǹkan tá a máa ṣe sí o. Mo ti pé kúlẹ̀ wọ̀ kọ́kùnrin lòun tó bá dé bẹ́ẹ̀ máa ní àìdí àkọ́tà lè ṣe sí.
Kẹ́mi,
Tó bá ṣe ìpariwo yìí, ẹ̀jẹ̀ máa pọ̀ Kúlẹ̀ ló dé yìí.
Ẹ wò bí mi náà ṣe ráwọn méjèèjì nìyẹn bá ṣe kó àwọn dé nìyí.
Ó menstruate.
Kò sí èyí wa.
Ẹ sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀ náà, kí ló ṣe? Ẹ lẹ́ wò báyìí.
I'm sorry. Patient said to give up.
But doctor, ẹ wá lọ. Ah, Lọ́lá, kí ló fẹ́ ṣe?
Ẹ dúró, ẹni mà ní 6 days. Ọ̀la ní 7 days tí olùṣọ́dá fún wa.
Ẹ kí wà pẹ̀lú yẹn náà, ìyẹn ò kan wá náà.
Ó mọ̀ tó ṣẹlẹ̀ ẹ ẹ̀yẹn ṣáà dúró ẹ wá níbẹ̀ wáyé o, èmi bẹ̀ fún yín mọ̀.
Lọ́lá, kí ló dé?
Ẹ mo kàn fẹ́ mú nǹkan lé ni, a máa ní ìdí kìíní yẹn lọ́sítù báyìí báyìí.
No, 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 jẹ́ ẹ jẹ́ ká.
Ẹ̀yin ẹ wà bí.
Ẹ jẹ́.
Ẹ jẹ́ kí mo bọ̀ ọ́ lọ, mo ń bọ̀ báyìí. Mo ń bọ̀ báyìí.
Níbo ló lọ?
Ìwọ pọ́sù yìí. Mami, gbogbo ẹ̀ máa sọ gbogbo nǹkan tó ṣe dára mo mọ̀. Ẹ wo gbogbo ẹ̀gbọ́n ni mo mọ̀ sá, gbogbo ẹ̀ ní máa sọ. Ẹ ṣe bó ṣe ṣe lè lẹ́yìn. Láàlú ògiri òkú, èmi kan mo wá fún ara mi ò, wọ́n rán mi wá ni o. Dára sí mi, ọmọ Mojísọ́lá Àbẹ̀ní, òun ló rán mi sí ẹ. Ó lójú òun méjèèjì, ó lóun ò fẹ́, ó lóun fẹ́ fi máa ríran mọ́. Ó tún wá ní kí n gbélé wá, ó lóun mọ̀ pàdé o, ò kì í jẹ́, ó léwọ̀ ẹni. Ṣùgbọ́n tí má ti dé bí kí n tá sí ẹ lórí, kó bá lè bá ń gba ojú méjèèjì lọ́wọ́ òun. Èmi kọ́ o, nǹkan tó rán mi òun ni mo ṣe jọ, bó ṣe wá lóun fẹ́ ẹni kó bá mi fi ṣe fún un. Ó ní kó fi gbojú lọ́wọ́ òun, òun rè. Èmi kọ́ o, dára sí mi ni o. Ó tún ní ìgbé tiẹ̀. Kó o ṣe bó ṣe lóun fẹ́ o, kó bá ṣe bẹ́ẹ̀.
Ah! Lọ́lá!
Ẹ gbà mí. Lọ́lá.
Lọ́lá.
Mo dárò.
Imú mà níkà o, ìwọ Lọ́lá.
Ó yá, ní orúkọ ti bàbá, ti ọmọ àti ti Ọlọ́run ẹ̀mí mímọ́, ó yá máa jẹ́wọ́ gbogbo tó mọ̀. Kí lohun tí Dára ṣe fún ẹ tó tó yẹn?
Dára ní kọ́kọ́ ni Kúnlé fẹ́. Kúnlé ń fẹ́ mi sà. Kúnlé tún fẹ́ Kẹ́mi náà. Èmi wá wò pé Dára ló lọ́ọ̀mù jù. Dára ló máa ń ṣe gbogbo nǹkan tí ó gbé sórí ikọ̀. Èmi wá ní Kẹ́mi dọ́gbọ́n sí. Mo wá tún padà sọ́dọ̀ èṣù. Láàlú ògiri òkò, mo tún ti di báyìí. Ó kúkú mọ̀ pé máa ń rán mi wá ni, kò ṣe pé mò ń wá fún ara mi. Dára ló tuntun rán mi wá báyìí. Ọmọ Mojísọ́lá Àbẹ̀ní. Ó ní báyìí o, àtọwọ́ àtẹsẹ̀ òun kò sí tóun fẹ́nu méjèèjì. Ṣùgbọ́n kan tó wà níbẹ̀ ni wípé kó má gbà lẹ́ẹ̀kan náà, Kó kọ́kọ́ gbà kan kó tó gbà kejì. Ó tún wá ní kí n tún gbà ní ìwà. Òun rè ó tún ní nǹkan sí ẹ lórí. Ó wá ní bó ṣe ṣe ń ṣe ojú ni kò ṣe báwọn ṣe o. Kó o ṣe òun bóun ṣe fẹ́ bó ṣe ṣe ń ṣojú, ṣùgbọ́n kó o má gbà lẹ́sẹ̀ kan náà. Gba àkọ́kọ́ kò gbà èkejì, bó bá ṣe wùn ló ní kò ṣe gbà.
Lọ́lá, nítorí Ọlọ́run, ládùúgbò gbogbo ìṣòro ọ̀sán àtàlẹ́, inú mà jí o.
Ẹ wọ àwọn ọmọ tí mo fi ṣèkejì ara. Ṣé mo sọ fún ẹ? Mo ní ṣọ́ra fọ́rẹ́, ọ̀rẹ́ ló ń ṣekú pa ní sórí bí ọ̀rẹ́ bẹ́ẹ̀ dé. Ṣé o rí òun rèé?
Èèyàn mà níkà o. Imú níkà kò jẹ́ ká gbóòórùn àṣebi.
Bẹ́ẹ̀ni.
Tàdé jọ ń sáré káàkiri lórí kọ́mọ ilé ìgbádùn. Tó dé ń parọ́ jojoojúmọ́ pé àwẹ̀ àwẹ̀ 24/7 ló ń gbà, tó sọ pé ọrùn ẹ ti gùn, ó ti rù. Tẹ́mi dẹ́ ń kíyèsí pé ọmọ yìí ó rù, ọmọ yìí ó rù, nǹkan kan ò ṣe ọmọ yìí. Wọ́n ní ò lè sọ síta ń gbà yẹn náà.
Ẹ wò, pásítọ̀, ẹ ṣáà pray fún mi. Ẹ pray fún mi, mi wà ókè.
Ẹ wo, ẹ pásọ, ẹ jọ, ẹ bá mi bí pé kí ló mọ̀ nípa kú Kẹ́mi, because èèyàn tó lè fọyàn lójú, tó rọ̀yàn lẹ́sẹ̀, definitely ó lè pààyàn. Ẹ bá mi pé kí ló mọ̀ nípa kú ẹ̀.
Òun ló pa, òun ni ó possible, òun ló pa.
Ń gbọ́, kí ló ń tó mọ̀ nípa ikú Kẹ́mi?
Gbogbo ọwọ́ ẹ̀ ni máa jẹ́ bí ilé nìsa. Ṣe rí Kẹ́mi, Kẹ́mi náà lójú kòkòrò ní òun ló wá bá mi, ó wá jẹ́wọ́ fún mi pé òun náà fẹ́ Kúnlé. Ìgbà tó dé wá jẹ́wọ́ fún mi pé òun fẹ́ Kúnlé, ló bá ní ká pàdé àpòpọ̀ lórí ọ̀rọ̀ Dára náà tún ní sá. Owó kò sáwọ́ kan nínú àwọn ẹ̀pà. Ṣé a ṣe nǹkan tá a máa ṣe lẹ́ẹ̀kan náà ká mọ̀ pé yẹn ti bọ́ sẹ́yìn àti ex Dára ni ó lè jẹ́ kí Kúnlé ráyè mi àti ẹ̀. Ká yanjú ẹ̀ kó lè jẹ́ kí Kúnlé lè ráyè fáwọn méjèèjì o.
But ṣó máa ṣe ìlérí kan fún mi? Promise mi wípé o ò ní fẹ́ Kúnlé o.
Kí ni fẹ́ fi Kúnlé ṣe? Èkéde la fi máa lo Kúnlé náà ká máa dán ọ̀bẹ tí wọ́n náà dá fáin bẹ̀ máa wá tó tún máa lówó ju nǹkan lọ fún ẹ. Ìwọ ni kò ṣáà máa dá mi.
Dá ẹ. Kí ni mo fẹ́ dà ẹ́ fún? Wo, kí ni nǹkan tá a máa ṣe báyìí?
Ẹ kò sí nǹkan tá a máa ṣe ju ká lọ sí agboolé wa tí mo fẹ́ ta sí bọ èṣù. Ká lọ fẹjọ́ ẹ̀sùn èṣù kó dẹ̀ bá wa pa tó bá tán.
Ah ah, pípa yẹn lè pọ̀ o. Mi ò fẹ́ ológun pípa, mi fẹ́ lérò pé èèyàn lọ́rùn o. Ah ah, jẹ́ ká kọ̀ọ̀kan lẹ́kọ̀ọ́ lásán ni. Ó ṣáà ní Kúnlé fẹ́ wo.
Ìwọ ló mọ̀. Bí èṣù máa pa o, bí èṣù ò ní pa, ìyẹn dẹ̀ kò sọ̀rọ̀ èṣù, jẹ́ ká tiẹ̀ ṣì débẹ̀ lọ.
Ẹ so ìgbà wo la máa wá lọ báyìí o? Ìyẹn èṣù dé.
Kò sígbà tá a lè lọ. Báràkì ni bàbá mi. Kò síbi tó ń lọ. Sójà go, sójà kan mú. Báràkì òkúrò mi tó wà.
Ọkọ ẹ̀ kọ, ìgbà wo ló máa dé?
Ẹ̀rọ àwọn ọ̀rẹ́ dalẹ̀ lóbìnrin tí wọ́n ń ṣe ra
Ìgbà tálàdé wúwo ni kó bá lè mẹ́jọ tí wọ́n náà lọ sọ́dọ̀ èṣù.
Kí ni mo gbọ́?
wọn.
Kí ni nǹkan tí mo ra fún fẹ́ mọ́jọ́ alásọ́dé kára náà tiẹ̀ jẹ́ náà láwọn àbí?
Ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ kò lè tán láyé. Báyé ṣe rí bàníyàn.
Ó dáa fún ẹ, aládàáni kan jẹ́ ní.
Ó kúrú fún wọn náà. Má lọ.
Inú ẹni ní ká mọ̀ mọ́, inú
Ọ̀rẹ́, ṣé ibi tó ti ṣe gbogbo kinní yẹn náà rè?
Má wo bẹ́ẹ̀ yẹn o.
ẹyẹ ló kó ń gbé o.
Má tiẹ̀ try yẹ rárá rárá. Ṣoríṣi tó ń wo èṣù dílé wa ni. Àwa ti ń bọ́ láti ìgbà tèmi ti wà kékeré, a ti ń bọ́ sí for over 15 years. Yẹn ló ń wò bí kíní bẹ́ẹ̀. Wo ibi tó rán dé, ibi tó rán dé, ó máa jẹ́ kọjá abẹ. Téṣù bá bẹ̀rẹ̀ sí ní jíṣẹ́ fún ẹ, ìwọ gan wàá máa rò pé ṣé ó rán dé gbogbo bíbá ẹni, ṣe nǹkan tó máa ṣe kó jẹ́ ká tètè lọ. Ah.
Ọ̀rẹ́, ó yẹ kéèyàn máa bẹ̀rù ẹ̀ ń sìn ni o. Mo lè mọ́rú gbogbo nǹkan báyìí. Anyway, ó yá, jẹ́ ká bẹ̀rẹ̀.
O mọ bó ṣe máa ṣe kí ni? Wo, èmi ti ṣe, ọmọ kémi ni mo fọ́ lójú. Èmi ni mo rọ lápá rọ lẹ́sẹ̀, ìwọ ni kò ṣe lé ìbá, ìwọ ló fẹ́ pa, ìwọ ni kò ṣe yẹn, èmi ò lè ṣe yẹn mọ́.
Ṣe mọ̀ pé mi ò wá use mọ́ gbogbo nǹkan báyọ̀, yá kọ́ mi. Ẹ̀ báwo mo ṣe máa ṣe?
Ẹ kò lè, wàá kàn sọ fún ni pé à èṣù o, láàlú ògiri òkò, dára sí mi lórun ẹ wá. Bó láyé ti sóhun àbí kò ṣe nǹkan tó rẹ nìyẹn. Pé ìgbà tó tún wá sọ fún pé fẹ́ lọ fẹjọ́ ẹ̀sùn èṣù, ó lè ṣù wò, èṣù kẹ́ni, èṣù tí ò lè ṣe nǹkan kan, òun ò gbójúlé èṣù o, èṣù bá wo, gbogbo ẹ̀ ló máa sọ fún un. Ṣó ti yẹ gbogbo ẹni wàá ṣàlàyé fún wa, jẹ́ kí èṣù understand. Èṣù tó bẹ́ẹ̀ ṣe wà yìí, tó bá jẹ́ iṣẹ́ yẹn tán, ìwọ gan ẹ̀rọ á bà ẹ́. Wàá wá sọ pé o àdín o, ó mọ̀ pé wo èṣù ni èṣù kì í ládìí. Ó wá ní kò gbé wá pé wàá dúró àdín tó gbé fún ẹ. Wàá dá gbogbo àdín ẹ̀ wàá dá lé lórí. Ṣé wàá fẹ́ jẹ́ ṣé yẹn?
Ok, ṣe àdíyẹn rèé, ok.
Àní kò ṣe bẹ́ẹ̀. Èṣù láàlú ògiri òkò bó ṣe máa pè nìyẹn, bó ṣe ń pè nìyẹn.
Ok, ok. Èṣù láàgìrì òkò.
Ẹ èṣù láàlú ògiri òkò.
Èṣù láàlú ògiri òkò. Ok. Èṣù láàlú ògiri òkò. Wo Lọ́lá ló mú mi wá síbi.
Ẹ́ Lọ́lá kọ́ ló rán ẹ wá o. Ṣé kìí ṣe pé ṣùfẹ́ ṣí ẹ? Má jẹ́ kí èṣù ṣí ẹ wájú èṣù. Èmi kọ́ mo rán ẹ̀mí Lọ́lá. Wà á ní pé dára sí mi, ọmọ Àbẹ̀ní, òun ló rán ẹ wá. Ṣó ti yẹ? Má darúkọ ti tèmi ń bí o, má darúkọ mi ń bí o. Má jẹ́ kí èṣù ṣí ẹ wájú èṣù o. Mò ń gbọ́.
Èṣù láàlú ògiri òkò. Dára sí mi ló rán mi wá síbí báyìí. Dára sí mi, ọmọ Àbẹ̀ní Mojísọ́lá, òun ló rán wa wá o. Ó sọ wípé o ò lè rárá rárá, pé ò tiẹ̀ lágbára kankan, wípé gbogbo nǹkan tó tiẹ̀ kọ́kọ́ ṣe fóun yẹn, òun mú ẹ ṣeré ni, wípé kò sí nǹkan tó lè ṣe fóun, wípé tásìkò àti rìn òun bá tó, òun á rìn. Nísìnyí fúnra rẹ̀ báyìí ló wá fẹnu ara ẹ̀ pé kú o. Ó sọ wípé ilé ayé ti sú òun, kó wá bá òun, kó wá rán òun ṣẹ́, kó wá mú òun rìnrìn àjò ọ̀run. Ó wá tún wá sọ wípé òun mọ̀ pé àdí èèwọ̀ ẹni. Ó wá gbé àdí ilé mi lọ́wọ́, ó ní kí n dà lé ẹ lórí pé kò sí nǹkan tó lè ṣe. Àdí òun náà rèé o, ìwọ ló dẹ̀ mọ ohun tó fẹ́ ṣe o, sí nǹkan tó kàn mí o. Èmi kọ́ o, èmi kọ́ o, dára sí mi ni o.
Á jẹ́ débi tó ràn dé. Kíni? Kí ló ṣe báyìí? O ti ní menstrual pain níjà máa lọ.
Menstrual pain bíi ti báwo? Ti tó last week tó ń ṣe period.
Kí ló wáyé tó mú ẹ bàtà o fẹ́ ovulate ni?
Ọ̀rẹ́, ó dàbí pé nígbà tí wọ́n bá kó ìfun àtẹ̀dọ̀ mi pọ̀, tó wá lọ́pọ̀ tó ń lọ́pọ̀, tó fẹ́ máa fi ọ̀bẹ máa slice ẹ̀ sí wẹ́wẹ́.
Kí ni? Wo má bọ̀, má bọ̀, má jẹ́ káwọn yóò bá
Yéé! Mo gbé o, mo ti rógo.
Má bọ̀, ìyẹn bẹ̀rẹ̀ ní ẹja rẹ̀.
Ṣé ṣe bó tọ̀ mí wá pa bí ṣá?
Sọ̀rọ̀ nìyẹn.
Kò sáṣẹgbẹ́ kẹlọ́mọ yẹn, ẹ wò ṣìkà bébí kan kò sáṣẹgbẹ́ kọlọ́mọ yẹn.
Wọ́n ti bà nǹkan jẹ́ o. Ó parí àwọn ọmọ yìí.
Gbogbo ń tá bá yẹn ṣe ayé lẹ́sàn-án gbà ó, ẹ wọ ìgbẹ̀yìn o.
Ẹ jọ̀ọ́, ẹ ṣáà ti ẹ̀ gbà mí lórí ọmọ tèmi. Níbi ọ̀rọ̀ dé, ó ti jẹ́wọ́ báyìí. Ẹ jọ̀ọ́, ara ọmọ mi kó yá.
Kòkò tá a sọ mú pẹ́ pẹ́ sọ́mọ́ ni.
Ojú mi, ojú mi.
Ṣé mi kí ló tún dé báyìí? Dára, Dára, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ah, mo ríran owó mi, mo ríran, mo ríran.
Ẹ orí ìran Dára.
Màámi, mo rí màámi.
Orí mi.
Màámi, mo rí yín.
Kí ni mo wọ̀?
Lulẹ̀ wọ̀ màámi, mo ti rí yín.
One, two, three.
One, màámi, mo lè mo kà two, màámi, mo kà, màámi, mo ti rí.
Ọkọ mi.
Màámi, màámi.
Dára. Ah! Praise the Lord. Praise the Lord. Ọkọ mi, dìde. Ẹ bá gbé jọ, ẹ bá gbé, ẹ bá gbé, ẹ bá gbé, ẹ bá gbé.
Mo lè rìn, mo ti lè rìn, màámi, mo rìn. Màámi o, mo lọ rìn. Yóò
Wọ́n ti múná lọ́mì. Kò sí náà bí báyìí. Kò sí náà sẹ̀.
Iná wà.
Wọn ò múná lọ, iná wà.
Lọ́lá, ṣé kí n má tàn?
Sà. Bẹ́ẹ̀ni.
In fact, tí church bá fi paná tí NEPA múná lọ, generator standby gen Adam lọ́wọ́ kan ni o. Watch, alpha.
Ṣé wá sọ́pọ̀ sàndòrú ni sà?
Méjèèjì ló máa ṣẹlẹ̀ báyìí. Mo yín wò yìí.
Ẹsẹ̀ mi! Wọ́n ti sọ sọ́dọ̀rù. Ẹsẹ̀ mi.
Àwa ọkùnrin, ohun tá à ń fọwọ́ fà ló máa pọ̀. Gbogbo balẹ̀ tó tó, gbogbo balẹ̀ balẹ̀ ọkùnrin.
Rákúnlé, ẹ̀yin náà burúkú díẹ̀ o. Kí ló dé? Ṣùgbọ́n ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ò jẹ́ kí ojú kó tì wá, tó padà fún wa lẹ́nu láti lè fi dúpẹ́. Ṣẹ́wọ̀n ẹ̀yin náà worú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti àwọn ọ̀rẹ́ ìyàwó yín yẹn, ẹ rí i pé ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó, ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ kẹ́kọ̀ọ́ lára èyí tó ṣẹlẹ̀ yìí ṣẹ́gẹ́, torí Bíbélì gan jẹ́ kó yé wa pé ìbárẹ́ ayé yìí ìṣọ̀tá Ọlọ́run ni. So mo bẹ̀ yín torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ súnmọ́ Ọlọ́run. Mo fẹ́ gbà yín níyànjú yẹn nítorí mo rí pé bí ẹ bá súnmọ́ Ọlọ́run, ayé yín á tún nítumọ̀ jù báyìí lọ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Then orí ìjọ wa yìí, màá fẹ́ kẹ́ ẹ fara mọ́ wa, because mo mọ̀ pé Ọlọ́run gbọ́ àdúrà mi. Tẹ́ bá dẹ̀ fara mọ́ wa ń bẹ̀ díẹ̀ díẹ̀, ẹ̀mí Ọlọ́run á wọnú yín. Ọ̀dọ̀ wa ń bíbà yìí ò tiẹ̀ kò ní ṣíṣe rárá láti Ìkòròdú. Tẹ́ bá ti kọjá Ginti bus junction báyìí, Promise Land bus stop lẹ́ẹ̀márí ló kàn. In fact, orí ìjọ wa ẹ ti rí cross gan níwájú ta ọ̀dọ̀ wa ń bẹ̀, ẹ̀yin náà rí. So ẹ jọ̀ọ́, ṣé rí, máa appreciate tẹ́ bá lè fi ayé yín fún Ọlọ́run, pàtàkì jùlọ tẹ́ bá lè bá rìnrìn àjò nínú ìjọ táwa nú ẹ̀ yìí.
Tẹ́ bá ló yá lè ní ibi ṣe wà báyìí, ó ti yá.
Ah, inú mi dùn láti gbọ́ yẹn, inú mi dùn gidi gan ni. Bra Festus.
Olùṣọ́.
Ok, ó ti ẹ̀dá ẹ̀dúró. Bra Kúnlé, mo máa need help kan lọ́dọ̀ yín sir. Ẹ jọ, because mo gbàgbé lẹ́ẹ̀kan láti sọ. Ṣe rí ìyàwó yín, ṣé ń gbọ́ mi? Ẹ ní láti bẹ̀ wọ́n o. Ọlọ́run ó ti dáríjì yín àgbàgbọ́, ṣùgbọ́n ẹ ní ìdí dáríjì látọ̀dọ̀ àwọn fúnra ara wọn torí ẹ ṣẹ̀ wọ́n púpọ̀, ẹ dẹ̀ ṣẹlẹ́dàá wọn. And I hope you promise to do that, please.
Olùṣọ́, ìyẹn kì í ṣe problem mi. Máa lọ bẹ̀, but ẹ kàn bá mi bí Ọlọ́run pé tí n bá débẹ̀ kí n bójú àánú ẹ̀ pàdé kó ó dáríjì mi.
Ṣé rí ẹ̀rìngì tí yín sà, ẹ máa ní láti bá wa bọ̀.
Àwọn study yìí.
Ṣó yẹ yín sà, ẹ jọ. Yes sir, that's good. Ẹ rọra o.
Ẹ ṣe ó lè díẹ̀.
Okay. So Bra Festus, ẹ bá mi mú wọn lọ́sìn, ẹ lọ ṣe yàsí mímọ́ fún wọn. A máa ń ṣe yàsí mímọ́ fún ẹ tó bá ṣe fẹ́ wọ̀jọ. Ṣóyè yín? Tó bá ṣe yàsí mímọ́ ẹ fún yín, ìyẹn ṣò pé ẹ darapọ̀ mọ́ ìjọ wa lótìtọ́ àti lódodo, ẹ gba wíńdò wọlé, ẹ fẹ́ gba ẹnu ọ̀nà wọlé gẹ́gẹ́ bí ọmọ ìjọ lóòótọ́, sódà gbogbo ìbùkún tó bá ń ṣẹlẹ̀ sí wa nínú ìjọ yìí á lè máa jẹ́ tẹ̀yìn náà. Ṣẹ́gbọ́n, then ẹ máa ní láti súnmọ́ wọn, ẹ gba nọ́mbà wọn, kẹ́ máa communicate pẹ̀lú wọn láti máa update wọn lórí àwọn programs wa nínú ìjọ yìí.
Okay, sir.
Tọ́wọ́n bá ti ní wá, in case tèmi bá pè wọ́n, torí mi gan gba nọ́mbà wọn fúnra mi, tí n bá pè wọ́n, tó bá ní ìdí táwọn fi wá ni pé bóyá àwọn busy, tẹ́yìn ò dẹ̀ kọ́kọ́ sọ fún mi náà kí àwọn tó kán tó sọ fún mi, màá bínú sí yín. Ṣe ti gbọ́? So ẹ tẹ̀lé Bra Festus, wọ́n máa ṣe.
Ẹwẹ́ ni tó tàfà sí mọ́lẹ̀ o.
Olúwa ìmọ̀lẹ̀.
Ẹ̀kọ́ máa ti fojú mú wọn o. Ẹni ṣẹbi ṣẹbi, àpàdà gbà bí lọ́jọ́ kan. Ẹni ṣẹrẹ ṣẹrẹ.
Ẹ má bínú sí mi.
Dára, ẹ̀bẹ̀ tó ń bẹ̀ mí gangan kò yé mi.
Sá. Òwúsá, mo fẹ́ kẹ́ gbà mí padà sínú group kémi àti yín dẹ̀ máa fẹ́ra.
Please do not touch me, please. You cannot touch me. Dára, n tó ń béèrè ọ̀nà náà ọ̀nà ti di o.
Sá. Ah.
Ah, nígbà tá àyà bẹ́lẹ̀ báyìí, àrẹ lọ fẹ́ sí. Akọni èsì ni wọ́n ń jẹ lọ́bẹ̀. Ibi tó fi á sí kọ́là wá wà o. Àwa ti kó bí o fi á sí o. Àwọn ọmọ ilé tó ń wọ yìí, wọ́n máa ṣẹ̀ṣẹ̀ ti Europe tour dé mọ̀ ni. Àwọn ilé tó ń wọ yìí, àrẹ wọn mọ̀ ti kọjá ibi tó fi sí. Ẹ̀wọ́n nu yìí ni Kúnlé Afọláyan bí àti Olóbodò, Akíìmù ni àti Màtọ́wọ́ mi. Sórí. Oríṣiríṣi àwọn ló ti padà wá jọ ìwà bí oríṣiríṣi nǹkan làwa náà ti ṣe. Lọ́dọ̀ tí wá bí àti stage play dáadáa, àti lọ Saudi, àti ṣeré Europe. Ẹ̀sọ́ bá ní ká wá gbà padà ní lóòótọ́, Ọlọ́run nìkan lọ́ba aláforíjì o. Àmọ́ ọ ní a lot of catching up láti ṣe o.
Màá ṣe.
Ṣíṣe bá ń kọ́, ṣé wọ́n fẹ́ ń bọ̀ wà lójúlówó kìíní gan ìwádìí àtàdédé. Ní ìsìn rigorous rehearsal làwọn máa ṣe o. Tó bá ti lọ́ọ́ ṣe, àgbọ̀yé bọ́ọ̀lù ọ̀tún náà ọmọ wa wọn yòókù. Àmọ́ ṣé wá tiẹ̀ rí tẹ́lẹ̀ kejì tọ̀tọ̀. Olórin kan kọrin kan, ó dájà kan lọ́dún ìkíni òkè. Kọ́mọmọ táyé ẹkùn wá wá kì í ṣẹ̀bi èmi náà. Ẹ dákun láyé níjọ́ la fi ìgbéyàwó mi sí. December 30.
Ẹ jọ̀ọ́, mo jí nífẹ̀ẹ́ yìí.
Nígbà tí wọ́n ní bẹ́ẹ̀ mi, ṣé Kẹ́mi ọ̀ fi ọmọ ọlọ́mọ sí tó dúró tì ní, ṣé Kẹ́mi ọ̀ fi bẹ́ẹ̀ pé nfẹ́ mọ́ ni?
Lọ bẹ́ẹ̀ bọ́, mo jí nífẹ̀ẹ́ yìí ni.
Yáà kí ni
Ẹ jẹ́ wà báyìí.
mo dárí ní ọ̀nà kọ̀ọ̀kan mi ni o. Nígbà tá ìṣe Ọlọ́run, ẹ̀yin èèyàn mi, ẹ̀kọ́ ayé kan bẹ̀ tí mo fẹ́ kọ́ ní lálẹ́, ẹ̀yin obìnrin. Àwọn èèyàn á máa dáṣà kan, máa sọ̀rọ̀ pé àwọn tíátà ọkùnrin àbáwọn fíìmù ọkùnrin tí wọ́n bá ń fẹ́ obìnrin, wọn á máa bàn tètè wọn ìfẹ́ fẹ́ wọn sílé. Ọ̀rọ̀ yìí ṣòótọ́ o. Àdúrà tẹ́mi bẹ̀ ẹ̀yin obìnrin kẹ́ ẹ mọ̀ bá tẹ̀yìn ọkùnrin náà o ní pé ibi tí ìfẹ́ yín bá wà k'Olódùmarè ò fi fún yín. Nínú yín ẹ̀yin òṣèré tí ẹ bá ti wá rí tẹ̀yìn, ẹ dì mú ṣinṣin kẹ́ ẹ mọ̀ bẹ lọ́nkọ́ tán yín sọ́nà kọ́lọ́ ń ṣe yín lọ́ọ̀rẹ́ ara yín. Ẹ dákun, gbogbo ẹ̀sùn tí ẹ máa fi kan àwa eléré o, Dára kó lọ fẹ́ ọkùnrin nísìn, ṣé eléré lọ́fẹ́? Eléré lọ́fẹ́. Ńgbẹ́ ẹni tó fẹ́ ṣe ọ̀jà kulẹ̀ báyìí. Kò síbi tí ṣe ò sí. Ẹ̀yin tẹ́ ẹ sì jókòó láti jọ yìí, tẹ́ ẹ bá yahoo yahoo lọ, tẹ́ ẹ sá lọ, tẹ́ ẹ tẹ̀ lọ́kùnrin, ṣé Ọlọ́run ò ṣe é? Ọ̀dà ọ̀dà. Nígbà tọ́lọ́ ti ń ṣe lè ò tí kú òǹdí àrò. Ẹ kàn ní àgbọ̀kànlé inú Ọlọ́run, ẹ tọ́lọ́run bá fẹ́ kẹ́ ẹ fẹ́, ẹ bí Ọlọ́run ni ẹ gbàdúrà sọ Ọlọ́run. Kò síbi téèyàn ti lè rí bẹ́ẹ̀ rẹ̀. Gbogbo ẹ̀sùn tí wọ́n máa fi ń kẹ ẹ̀yìn eléré yìí. Àwọn ṣẹlẹ̀ báńkì, àwọn ṣẹlẹ̀ lọ́sítù, kò síbi tí ìṣe òsì. Àwọn èèyàn máa fẹ́ra wọn, social animal àwọn èèyàn. Gbogbo yín lẹ mọ̀ pé tọkàntọkàn ni mo fi fẹ́ ọmọbìnrin. Bẹ́ẹ̀ ẹ̀kọ́ fún ẹ̀yin ọkùnrin. Tóbìnrin bá fẹ́ ṣe tí dára ṣe, àyè wà fún obìnrin, ẹ̀yin ni kẹ́ ẹ fi iṣẹ́ yín mú ṣinṣin. Ẹ ṣiṣẹ́ dáadáa. Ẹ ṣiṣẹ́ débi pé ntọ́wà expensive yóò cheap lójú yín. Àtẹ́lẹwọ́ ẹni ní ìtàn ní jẹ o. Èkìtà ní kó fẹ́ wá kó wá fẹ́ lọ.